Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Wọ́n fọ̀tá sọ̀rẹ́ kíkú tó yájọ́ mọ́ bá pa ọ́. Torí téèyàn bá fọ̀tá sọ̀rẹ́, ikú tó yájọ́ ní ń pa ni. Mọ́ sùn mẹ́ni tó yẹ kó o jìnnà sí, mọ́ sì jìnnà sẹ́ni tó yẹ kó o sún mọ́. Torí wọ́n ní ká sọ ní bá rìn, ká sì sọ ní bá rẹ́. Torí kí ni? Ìkàlẹ̀ dà, inú ẹ̀dá jìn. Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Ò ń ṣe mí, ò ń gbà mí, ò ń bù mí jẹ, ó tún wá ń fàtẹ́gùn sí i. Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Mẹ́ni téèyàn ń súnmọ́, kó o sì mẹ́ni téèyàn ń sá fún. Kíkú tó yájọ́ mọ́ bá a pa ọ́, torí tíkú bá ti pa ọ́, ó wá máa ṣe mọ́mì mi, mọ́mì mi, mọ́mì mi, mo fẹ́ jẹ bisikíìtì. Ó wá mi máa ṣe fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò.
Àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o. Ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé inú ẹ̀dá jíjọ mú lọ.
1.5 ní o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ga. So fresh ṣá.
Kí ló dé tínú ń dùn mí báyìí?
Lórí àwọn búrẹ́dì yìí.
Ó dàbí pé mọ́nú mi fẹ́ mọ́ fági nínú ṣe ń dùn mí o.
Ẹ jẹ́ n tún wò mí.
Èwo lẹ wá fẹ́?
Ah, lágbára o.
Kí ló fẹ́?
Mo fẹ́ jẹun.
Gbà.
Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Kò sọ ní bá rìn. Mo fọ̀rẹ́ sọ̀tà. Mo fọ̀tà sọ̀rẹ́. Kó o mọ̀ sùn mẹ́ni tó yẹ kó o jìnnà sí. Kó o sì mọ́ jìnnà sẹ́ni tó yẹ kó o sún mọ́. Máa fura o, máa fura. Máa fura.
Deji! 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 Deji!
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́.
Ènìyàn ló yí wá padà o. Ẹkún oró nínú ìkàlàyé.
Deji! Deji, Deji.
Tá ń gbé inú ẹ̀dá jíjọ múra ojú wo ṣe fi ìmọ̀ wá ẹ̀dá o ṣe bí wàá darí wọn inú láyé wa o ènìyàn ẹ fúnra o ojú tutù mo nínú ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ̀.
I have regrets to Nigeria. Yes. In fact, I am on my way out now to get some things for my temple. I need to set it up. Yes. Adayi about. Ah. Yeah. Bad man. Bad man. Yeah. Hello? Yeah, bro. Ó ti yé mi, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo ti gbọ́. Ohun tó máa ṣẹlẹ̀ rèé, jẹ́ kémi àtẹnìyẹn jẹ́ ká ríra. Tèmi àti ẹ̀ bá ríra, màá mọ ohun tá a máa ṣe. Sọ̀rọ̀ mi ti yé ẹ.
Place your palm on my hand. Place your palm on my hand. Stand. Anguche! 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 Moringa.
Sir?
Moringa. Fi síka tó bá wùn ẹ́. Ìka ọwọ́ tó bá ti wùn ẹ́ fi sí. Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rèé. Obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́ àbí ó fọwọ́ kan lára.
Okay.
Tára bá ti gbọ́. Tára wọ́n. Paoli kasara badala tura baba tura baba tura baba. Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Okay, sir. Okay, sir.
Kí ni mo wí?
Ẹni pé tí obìnrin tí mo bá ti rí, tí mo bá ti fi ríǹgì kan tí. Yes, tẹ̀rẹ̀ bá ti gbọ́. Yes, tẹ̀rẹ̀ bá ti gbọ́ gírírí. Yes, sir. Yes, tó bá ti gbọ́ gírírí pé kí n mú orúkọ ẹ̀ wá sọ́dọ̀ yín, sir.
Ṣé
Same account number yẹn, 02.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, tí ó tún parí ẹ̀ sir.
Same bank?
Same bank, sir.
Alright. Mo ti ṣe 200,000. Gbogbo ẹ̀ jẹ́ 1.2 million.
Thank you so much, sir. Ẹ ṣé gan sir. Thank you, sir. Ẹ ṣé mo dúpẹ́, sir. Ẹ ṣé mo dúpẹ́, sir. Ẹ ṣé mo dúpẹ́.
O sọ pé o lè wa mọ́tò.
Bẹ́ẹ̀ni, mo mọ mọ́tò wa. Mo lè wa mọ́tò, kò sí mọ́tò tí mi ò lè wà. I can drive any kind of car. Kò sí kẹsàn bí kí n máa drive láti Bínsin, kí n máa drive lọ sí Abuja, mo ń drive lọ yẹn. Mo lè wa mọ́tò, sir.
Mú káàkiri yẹn.
Kí n mú káàkiri.
Náà gbogbo nǹkan tó nílò ó ti wà níkàáwọ́ ẹ̀. Tó bá wá rìn ìrìn yẹn bó ṣe yẹ kó ṣe rìn, wàá rí èsì yẹn bó ṣe yẹ kó ṣe rí.
Ah, thank you so much, sir.
Dhanyavad.
Oh, I'm so Dhanyavad, sir. Yes, sir. Hey, Piri. How are you? Alpha. Báwo ni, ibo ló ń lọ?
Your own location is my own location. Anywhere you go, I follow you.
Oh, wow. My own location is your own location.
Yeah, sure.
Okay, okay. Mo jẹ́ dodo no string girl yìí o.
Oh, thank you.
Oh, you don't need to thank me.
Let me thank you,
You don't need to thank me.
Let me, please.
Oh, okay. That you take, but okay. Lọ́wọ́ mi. Lọ́wọ́ mi.
Ṣé fẹ́ já mi lápá ni?
Eh.
Yeah.
Ó ga o. So, jù báyìí lọ.
Ti báwo? I thought we were going together.
Ìwọ àti ta ni?
I and you.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ẹ̀rẹ́ sọ pé kí ni? You see me rí? No, mo ń bí ẹ ṣe orí mi rí.
Please stop shouting on my head, please.
Stop shouting on your head. Obìnrin náà máa ń sọ òyìnbó. Ìwọ aláyébájọ́ ń sọ pé ìwé ẹ̀ going sọ pé kí ni kọ. Kí má tún pàdé, tí bá pàdé ẹ̀ máa fi mọ́tò kan ẹ lẹ́sẹ̀.
Ẹ fẹ́ nà mí ni.
Mo lè nà ẹ́, mo lè nà ẹ́. Ayé ẹ ti bàjẹ́ dànù.
Gbàtẹ́ mọ̀ pé ẹ ní nǹkan kan ṣe ẹni máa
Ayé ẹ ti làbà.
Gbàtẹ́ mọ̀ pé ẹ ní nǹkan kan Wà irú amọ̀rú yín.
Ayé ẹ ti làbà.
Àti mọ̀rú yín. Irú ilé máa ń lọ, lẹ máa ń lọ, lẹ máa dọ̀kà láàmú.
Ìwọ ṣọmọdún ẹ̀. Dúró síbẹ̀ tó bá bí ẹ dá. Tó bá ti bí ẹ dá kó dúró síbẹ̀ tí mi ò bá ní fi mọ́tò kan ẹ lẹ́sẹ̀ dànù. Wèrè dúró náà, ò bá dúró kí n kan ẹ lẹ́sẹ̀, wèrè ọmọ ọmọ àlè. Ayé ẹ ti bàjẹ́, olórí burúkú wèrè.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé. Inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi ìmọ̀ ẹ̀dá o. Ṣebí wá dájú inú láyé wa o, ènìyàn ẹ fura o.
Hi.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Good afternoon, sir.
Yeah. You live around here?
No, sir.
Please, jọ̀ọ́, dúró jẹ́ kí n rí ẹ.
Dákun má gbàgbọ́ dé o, ìwé lẹ́dàá mi o. Dákun má gbàgbọ́
Hi.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Yes, sir.
Yeah, how are you?
I'm fine, sir.
Àdúgbò yìí ló ń gbé àbí?
Rárá, sir.
Oh, okay. What's your name?
My name? There's no need for that.
Oh, okay, no problem. If you don't want to tell me your name, at least we can shake.
I'm okay, thank you.
Don't shake me.
No need, thank you.
Ah, ah, kò lè tó yẹn now. What's the end tó bá shake èèyàn? Please shake me.
Kí ló ṣe yín? Ṣé wàá okay?
Yeah, no, I'm okay.
Ẹ sure?
Okay. Yes, yeah, fine. Oh, just like what tí mò ń sọ, like, you don't want to tell me your name.
Mo ti mọ owó èèyàn tẹ́ jẹ́. I'm too small for that. I'm just 18 years old.
Oh, wow, 18 years old.
Yes.
Kò sí big deal bẹ́ẹ̀ because age has nothing to do with friendship. Do you get? So the bọ́rọ̀ life ṣe rí nìyẹn. So it's how you feel. Ó ní age tó máa reflect. You can be 40 and be 20 in your heart. Ṣé nǹkan tí mò ń sọ yẹ? Also, age is nothing but a number. So we kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú friendship. So we can actually be friends though, not like anything but tó mọ̀ mo kàn ń lọ irú tí mo ṣe wá sàdúgbò yìí tí mo ń try to locate ibi tí mo ń lọ tí mi ò mọ̀, but you can help me to get the place and all of that. So let's just get acquainted. Eh?
Sorry, we can't.
We can't?
No.
But we can actually. Ìwọ ló kàn feel pé it can't work, but it can actually work.
Bọ́dá ìjọ yín ti ń pọ̀ jù, mo ti wà late.
Oh, I talk too much. Yeah. Oh, is that this way that you're going? So I can actually take you to where you're going to.
No need, sir. Thank you. I really appreciate.
Okay.
Thank you, sir.
Okay. Are you serious that you don't want me to give you?
I'm okay, sir.
Oh, right. Is it this way that you're going?
Sir, I'm okay.
My new friend.
Imú níkà o, kò gbóhùn wá ṣe mí, dákun wá gbà mí o. Ẹ jẹ́ ká ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀, inú ẹ̀dá jò.
Ẹ mo ti ń dúró díẹ̀ látàárọ̀, mi ò rí ẹ jọ́ tó lọ down, time ti lọ. Ah ah, ẹ fi wè. Ah ah, ìwọ tó mọ gbogbo nǹkan tán, o mọ English, o mọ physics, o mọ chemistry, o mọ economics, kí ló dé tí ẹ fẹ́ mi náà lọ́pọlọ díẹ̀?
Ìwọ ló mọ, ó dàbọ̀.
Wow, ẹ fi wè kó tiẹ̀ jogún ọpọlọ díẹ̀ fẹ́ mi náà kí n tiẹ̀ mọ̀wé díẹ̀. Ẹ orí ti kú. Ah, ọ̀bọ Islam yìí wéré ní o. Wéré.
Báwo ni?
Oh, okay.
Yeah, ọ̀rẹ́ ni lady tó wọlé yẹn àbí?
Ẹ̀fíwèé.
Ṣẹ́fíwé lórúkọ ẹ ní?
Ẹ̀fíwèé ó tún jẹ́ Adùnọlá.
Oh, Adùnọlá Ẹ̀fíwèé. Ah, okay, ó mọ̀ àbí?
Ah, dáadáa.
Oh, great.
Ibi ni wọn àti mọ́mí ẹ̀gán gbé.
Oh, wow, wọn àti mọ́mí ẹ̀ ló jẹun débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Okay. I think we have a business to do together. Èmi àti ẹ̀ máa pàdé gan.
Ìpàdé owó ni kò jẹ́ ṣá.
Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o. Ìwé lẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ o. Imú níkà o, kò gbóhùn wá ṣe mí, dákun wá gbà mí o.
Soul travel tí mo lọ. Adunola is the chosen, the deity chosen.
Wow.
Òun ló máa dára jù láti bá wa rìnrìn àjò yìí.
Ah, great, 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 great. Yes, yes, yes. Finally, finally, finally. Oh, everyone. Thank you, sir. Now that
Adunola is the chosen one. Kí ni next line of action, sir?
She is a teenager. Ó máa ṣòro fún ẹ láti lè rí mú. Nǹkan tó máa ṣe rèé.
Ayé dọdẹ o, wọ́n ń ṣọdẹ èèyàn kiri.
Ó jàre bàbá mi.
Yes, ma. Dèjì lórúkọ mi, ma. Mummy, torí Adùnọlá ni mo ṣe wá yọjú sí yín, ma. Adùnọlá jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí gidi gan ni. Mi ò mọ bí, in fact, bí ìfẹ́ ṣe ń ṣe mí lọ́kàn, I cannot really explain it because tí n bá sọ pé kí n máa ṣàlàyé, I don't have the right words láti fi describe bó ṣe ń ṣe mí lára, because first time tí mo ti rí Adùnọlá báyìí ni mo ti mọ̀ báyìí pé wow, ẹ mọ̀, feelings ẹ kàn go from 0 to 100. Ẹ mọ̀, ní nǹkan tó máa ń pè ní love at first sight, maybe I should say love at first sight.
Adùn kan náà.
Adùn kan náà mo ní. Mummy, mo nífẹ̀ẹ́ Adùnọlá gidi gan ni. Mo dẹ̀ fẹ́ fi ṣaya and I will take care of her. Gbogbo nǹkan tó fi ń ṣètọ́jú obìnrin pátá ni màá fi ṣètọ́jú ẹ̀.
Adùnọlá mi kan náà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ èké ni, kò tí ì jẹ́ ọmọ ọdún 19 lọ.
Mummy, ṣe rí nínú ìfẹ́ tó bá ti dọlọ́rọ̀ fẹ́ dé, age is nothing but a number. Kò sí nǹkan tó jẹ́ kí ní ìfẹ́ gangan ní kókò, kò sí nǹkan tí age ní ṣe pẹ̀lú ẹni téèyàn bá love àbí ẹni tó bá love èèyàn.
Ó sì ń lọ sùkúù.
Mo mọ̀, ṣé rí ọ̀rọ̀ school tẹ̀sán nípa ẹ̀ òótọ́ ni, because anytime tí n bá ti rí báyìí, bí kò gbé bag pọ̀n sẹ́yìn or kó gbé textbooks oríṣiríṣi dání and all of that. Mummy, tó bá jẹ́ pé Adùnọlá ìwé tó fẹ́ kà, wípé kò tún fẹ́ kà ní Nàìjíríà mọ́, mo ready láti sponsor ẹ̀ lọ abroad. Ẹ̀yin náà mọ̀ pé mo ṣẹ̀dé láti abroad ni.
Ìlú èbó.
Mo ṣẹ̀dé láti ìlú òyìnbó ni. Ọ̀rọ̀ múyàwó wá, múyàwó wá, múyàwó wá náà ló dẹ̀ gbé mi wálé. So mo dẹ̀ ṣe rádùn ọlọ́wọ́ mo báyìí pé wow, this is my better half. This is that woman that I've been waiting for all along.
Ìyá, ah, gbogbo òwe tí ó wà ká ẹ̀ ń lọ rèé ká lu èbó.
Ó máa lọ kà nílùú òyìnbó tó bá pẹ́ ìlú òyìnbó ló wù kó ti kà.
Ẹlẹ́dàá mi ò ṣe o. Àmọ́ ẹ kò burú nítorí pé kí ni tí mo ṣe ń para àrò ni pé èmi ò mọ̀ yín, n ò mọ bí ẹ ti wá, ìmọ̀lú bí ẹ ti wá, ìmẹ̀yẹ tó sún yín. Kò sì dáa bẹ́ẹ̀ kí odidi òbí kó kàn déédéé fọmọ sọ́fà báwọn. Ṣùgbọ́n n tẹ́ wí, tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, wọ́n bá àwọn fámìlì wa sọ, èyí wà lé ẹ padà wá kí n wá fún yín lésì.
Ó dáa màmá, appreciate ẹ tẹ́ bá lè bá mi bá sọ̀rọ̀ because I don't know, bóyá ṣì ń fẹ́ pé ọmọdé lòun bọ̀ gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ó fẹ́ lọ school ni.
Ọmọ èké ni, ọmọ èké ni.
Mo understand though, but ẹ ṣáà bá mi bá sọ̀rọ̀.
Ah, ó dà, mo ń tìra yìí.
Ó dáa ma, ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni ma. Mummy, ẹ mọ̀, èmi ṣe dé ni, so mi ò really tí change owó, but tẹ́ ẹ bá ní máa bóyá kẹ́ fún mi ní account Ah, no, mummy, má No, mi ẹ má ṣe bẹ́ẹ̀, I insist.
Ẹ mọ́ ṣe yọnu. Ẹ mọ́ ṣe yọnu.
Whatever tí n bá fún yín, ẹ ti ń jẹ oúnjẹ mọ́ náà nìyẹn, because ṣe mọ̀ pé àtàdùnọlá àtèmi ọmọ yín náà ni wá, because èmi náà lélẹ́yìí mo ti dọmọ yín báyìí.
Wà. Adùn, mo dojú tì mí ọkọ mi, dákun, láàrin àwọn ẹgbẹ́ mi, jẹ́mi náà tẹ́gbẹ́. Àwọn ẹgbẹ́ mi wọ́n rán ọmọ lọ iléèwé, wọ́n rè lú èbò. Bó tiẹ̀ jẹ́ pé iléèwé tí mo fẹ́ rán ọ lọ ó di kọ̀ nígbà tí òṣùwò ibẹ̀ náà lówó owó sẹ́ẹ̀ mìíràn sí. Ó lóun sì bá agbólùrànlọ́wọ́ kan wá tó lóun ó ràn ọ lọ iléèwé, yóò sì tún mọ́ ọ rè lú èbò. Dákun, ṣàánú mi, mo jẹ mẹ́rì.
Màámi, mo ṣì kéré. Ẹ wo ẹni yìí gan ọ̀sẹ̀ kan tá à ń sọ, ó dàgbà jù mí lọ. Mo ṣì kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Eléyìí dàgbà kì í tó gbà lọ́wọ́ rẹ kò tọ́gbọ̀n ọdún, bó bá ti wàá pọ́gbọ̀n ọdún gan kọ́. Àgbà ní sì mọ́mọdé wò, kò níyàwó, kò lọ́mọ.
Kò ní nǹkan kan, Ọlọ́run sì gbé wá. Dákun.
Ẹgbẹ́ bàbá bàbá mi.
Níbo? Ẹgbẹ́ bàbá bàbá rẹ lọmọ, ọmọ ọ̀dọ́ ọ̀hún, ọmọ tó dàbí tí ò tí ì já lẹ́nu ọmú, àbọ̀ òrì ni. Só òrì ni?
Màámi, mo sì kéré, ọmọ ọdún mélòó ni mí?
Ó kéré. Sórí tó bá jáyé àtijọ́ ni, ó ti bímọ mẹ́ta. Ṣé báyọ̀ ọ̀làjú ló fa gbogbo eléyìí tá à ń wí yìí? Dákun, jáyé mi ọ̀làdùn. Má jẹ́ mẹ́rí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Adùnọlá ọkọ mi, mo fẹ́ kó mọ̀ pé ọmọ tí òbí bá fẹ́ràn òbí máa ń bá wí o. Nígbà tí ìyá ẹ̀ ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìfẹ́ mi náà, mo fẹ́ fárígá torí pé mo rí pé education wà very very important. Kò dẹ̀ mọ bó ṣe nífẹ̀ẹ́ ìwé sí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹni yìí sọ pé ọrùn òun láti ràn wá lọ́wọ́. Kó dẹ̀ máa tilé ẹ̀ lọ sí school kò disturb education ẹ̀. After all, kò kí ń ṣe secondary school wa. Wọ́n ti pé ìwé tèmi náà kà ló jẹ́ kí n yàtọ̀ láàárín àwọn ọ̀rẹ́ mi. Adùnọlá ọkọ mi, opportunity tá a rí jẹ́ ká fà wọlé o. Ṣàánú mi ọkọ mi, mo fẹ́ kó gbọ́ bí ìyá ẹ̀ ṣe fẹ́. Mo rí pé o fẹ́ kàwé, ó dẹ̀ máa kà lákàyànjú lágbára Ọlọ́run. Àmọ́ rántí pé ilé ọkọ ó ṣe kókó o, obìnrin ilé o, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o. Ìwọ náà Yétúndé, a kì í bá ní rìn ká má tọrọ bẹ́ẹ̀ ni sọ. Ó yẹ kẹ́yìn méjèèjì máa jọ rìn kó má lè bá sọ òótọ́ ọ̀rọ̀. After all, ìwọ ṣá wà educated.
Mummy, mo máa ń bá sọ̀rọ̀ o. Ah, mo ti bá sọ̀rọ̀ títí, kò gbọ́ sí mi lẹ́nu ni.
Ah, Adùnọlá, tẹ́lómi bá lọ gbà máa yìí lọ́wọ́ ẹ̀, a lè má rí irú opportunity yìí mọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà.
Ah, ṣe ọkọ mi.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́.
Ah, Àmín, àmín, àmín.
Àgbà yín á dalẹ́ mà.
Ẹ ṣé gbogbo nǹkan tí mo sọ pátá ló ti gbọ́ ọkọ mi?
Màá máa ronú sí i.
Wàá máa ronú sí i.
Bẹ́ẹ̀ ni.
Àfi pé kó máa lọ sí school kó má ṣèyàwó. Àkàmá rẹ̀ náà gbẹrù lórí wa. Ó dẹ̀ ṣàánú ìyá ẹ̀. Obìnrin nìwọ náà o. Ṣàánú ìyá ẹ̀ o, kọ́mọ́ lè ṣàánú ẹ o. Gbọ́rọ̀ sí wa lẹ́nu kọ́mọ́ lè gbọ́ sí ẹ náà o. Obìnrin ní ẹ o, láàánú ìyá ẹ lójú o. Ah ah, Adùnọlá, ṣé nǹkan míì wà ní ọ̀rọ̀ yìí ni?
Ẹ ṣé gan mà, mo fẹ́ máa lọ mà.
Èyí tí mo sọ tó. Ah, Yétúndé, ó lóun máa máa ronú sí i. Adùnọlá, Ọlọ́run máa jẹ́ eré ní gbòṣù káàrú lórí mi o. Àbọ̀mọ̀ yóò mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Èmi ọmọ egun tó ń kọ́ fújì bọ̀dá mi. Ok. Ọmọ egun tó ń kọ́ fújì bọ̀dá mi. Èmi ọmọ egun tó ń kọ́ fújì bọ̀dá mi. Ọmọ egun. Ọ̀gá. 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 Ẹ káàbọ̀ ọ̀gá.
Yeah.
Welcome ọ̀gá.
Yeah, ó ṣe.
Káàbọ̀.
Kí ló ń kọ́?
Ah, ọ̀gá.
Báwo ni?
Mo wà. Madam.
Yeah, madam. Yeah, babe. This is the house. Ilé tí mò ń sọ lélẹ̀. And kí là ń kó lélẹ̀? My gate man.
Kí lá?
Kí là ń kó? Kí là ń kó? Ìyàwó mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lélẹ̀.
Madam, ẹ káàbọ̀.
Yeah.
Ẹ má worry.
No, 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 no. Fílẹ̀, wọ́n bá obìnrin gbé handbag. So, báwo ni? Ọ̀yá, ṣí gate ká wọlé.
Ẹ káàbọ̀.
Yeah. So, like I told you, this is the house. Hmm?
Okay.
Sure, okay.
Now makes sense.
Good, great.
Ẹ káàbọ̀, ẹ ṣe pẹ̀rẹ́pẹ̀rẹ́, madam.
Ah, ó ṣe kí là ń kọ́.
Ọ̀gá.
Oh. So, oh, okay. That makes sense. You like it. Kí là ń kó?
Ah, sir.
Báwo ni key tí máa fi ṣíbí dà?
Ah, ọ̀gá, ẹ má bínú, ìbínú ló pọ̀ jù nínú mi. Ẹ jẹ́ kí n wá.
No, má worry, ṣáà mú wá báyìí.
Ẹ ọ̀gá.
Yeah, ó ṣe. Tí n bá need anything, mo máa tún pè ẹ́.
Okay, ọ̀gá.
All right.
Sí wàhálà.
Bàbá. Do you like it?
Lovely.
Ibi tí ó máa máa gbé ń sìn lélẹ̀. Yes, ibi tí mo gbà fún ẹ ni. Mo believe pé o like ẹ.
Mo love it.
If there is any touch up tó bá fẹ́ ká touch àwọn little little places kankan, let me know.
There's no need.
There is no need.
Yeah.
You love it.
Yes, I do.
That's nice. Nǹkan tí mo fẹ́ gbọ́ náà nìyẹn. Ṣé wàá mú nǹkan tó máa ṣẹlẹ̀? Ibi báyìí la máa sùn rí ni. Yes, o ti kó délé nìyẹn.
Okay.
Tó bá ti wá di ọ̀la, máa gbé ẹ lọ. Wàá lọ pack àwọn ẹrù ẹ, wàá kó wọn wá síbí. Hmm? Because this is your new house.
No problem.
No problem, right? Ah, now, let me show you around the house. Hmm?
Okay.
The kitchen, the bedrooms, the bathroom, the balcony, like every nook and cranny of the house that you need to know.
I need to see the kitchen first.
I know you would want to see the kitchen.
Of course. That's my office.
Your office.
Yes.
Interesting. I like the sound of that. Because ibẹ̀ ló ti máa máa pata sí mi lẹ́nu.
Àbí náà.
Gbogbo àwọn oúnjẹ tí mo bá like.
Okay, so madam, pẹ̀lú test tó run fẹ́yìn méjèèjì, ẹ̀yin méjèèjì ò ní problem.
Okay. Oh.
Yes. Medically, ẹ̀yin méjèèjì fit.
Oh, great.
So, any moment from now, oyún máa dé.
Àmín o.
Agbára Ọlọ́run.
Àmín o, àmín o.
So, the only thing tí ìwọ kàn ní láti ṣe fún mi ni pé ovulation period ẹ, ó ní láti máa bá mi calculate ẹ dáadáa so that kó má miss ẹ. So mo dẹ̀ máa kọ oògùn kan fún Dèjì nsìn, so ẹ máa rà. So with that, I think we are good.
Oh, okay.
Yes.
Okay. So, oògùn tó sọ pé fẹ́ prescribe fún wa yẹn, ṣé a lè get ẹ̀ ní pharmacy ọ̀dọ̀ yín bí àbí báwo?
Ẹ wọ́n lè má ní, but tán bá ní ẹ máa rà ń tà, so ó máa easy fún ẹ láti rà nígbà tó jẹ́ pé mi ni mo fẹ́ kọ́.
Okay, okay, okay.
So, Linda, jọ̀wọ́, kí ló ṣẹlẹ̀? Mo ti ń pè ẹ́, ó ti ń lọ bíi 2 months, ó ò gbé call mi, ó tiẹ̀ return call mi. Èyí tó sọ pé o fẹ́ rí mi lénìí, mo wà surprise. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ó ti ṣẹlẹ̀ o.
Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ again náà ni. Mo ti lóyún o.
O tún ti lóyún? O tún lóyún? Jọ, ṣé kò sí nǹkan míì ńbẹ̀? Ṣé wọ́n ní kó má máa protect ara ẹni àbẹ́ni tàbí àwọn yẹn gangan ní nǹkan ṣe tí wọ́n lè máa protect ara wọn?
Ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe, àwọn kan like ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan ò dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Kí ló ń sọ náà? Ọ̀rọ̀ tó ń sọ yóò ń sọ̀rọ̀ táwọn bá like ẹ̀ bẹ́ẹ̀, ìwọ máa ro tara ẹ mọ̀ náà. Life tí ẹ gangan náà ó important. Táwọn bá láwọn like ẹ̀ bẹ́ẹ̀, ó lọ́gbọ́n tó máa tún máa dá sí. Òkè tá bá dẹ̀ ti ṣe tán, ó tí get. Ó lóògùn tó máa lò náà. Mi ò dẹ̀ tún ṣẹ̀ gbọ́dọ̀ tún máa kọ́ ẹ níṣẹ́ ẹ. Ìwọ náà ò ṣáà ń ṣọmọdé ń di iṣẹ́ tó yàn láàyò. Àbọ̀mọ àná ní ẹ díẹ̀ ni.
Ẹ wo,
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe fi ń lé ọmọ lọ́wọ́, wàá ti ní nǹkan tó máa gbà ń bẹ̀.
ìbá ní kò yé mi, irọ́ ni mo ń pa fún yín. Ẹ wo, ẹ tẹ́ kó fìyẹn lẹ́nu. Ìtẹ́ kó gẹ̀rì nǹkan tó wà ń kún mi, nǹkan tó ń ní mí lára mi ní parọ́ fún yín o. Ah,
O tún fẹ́ ṣẹ́ oyún eléyìí náà.
ó ń dí mi lọ́wọ́ náà, mo ní ìdá ti ṣiṣẹ́.
How many months ní báyìí?
Mi ò tiẹ̀ ní idea, honestly, mi ò ní idea, mo ṣáà mọ̀ pé mo ti lóyún.
Ó worst débi pé o ò mọye month tóyún tó wà nínú ẹ jẹ́.
Ẹ̀ ṣáà nǹkan mọ́ǹtì, ṣáà nǹkan kìíní ní ṣe ká ti ṣiṣẹ́ ni. Ẹ wo,
Ok, ìyẹn ò ń ṣe problem tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni. Ìgbà wo ló fẹ́ ká ṣe?
wọ́n ti yá yín, ó ti yé mi, kò sí time. Ah,
So nǹkan tá à ń sọ ń sìn ni pé bóyá bí àárọ̀ lára ẹ̀.
ẹ wo.
Ok, kò sí problem tó bá jẹ́ pé bóyá ìfẹ́ náà pé a lè ṣe lọ́la. O ti mọ̀ pé ó láwọn procedure tá a máa ń tẹ̀lé. So alẹ́ yìí ń sìn, o mọ̀ pé ó níbi tó máa sùn sí báyìí. So ká tó sùn, a máa ṣe kan. Tó bá máa fi di bóyá bíi 3, mo máa ní láti jí ẹ ṣe kan. So tó bá ti wá di bóyá bíi 6, o get kílẹ̀ tó mọ́, a ní láti ṣe kan. So tá bá ti wá ṣe yẹn, a kàn gbabẹ̀ wọlé sí hospital straight ni. A yọ kúrò ńbẹ̀ ló bá tán.
Dọ́kítọ̀, kò sọ́mọdé níbi kankan, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Kò yé mi.
Ọmọdé máa fẹ́ ṣẹ́ ní tìfẹ́ máa ní pé máa kọ́kọ́ ṣe tibẹ̀ lọ kẹ́ tó dá mi lókè tó bá mi yọ. Ara nà kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn nà, mo ń sanwó yín pé fún yín nà.
Mi ò jọ, ṣé kò ń ṣe pé òun fi wípé òun wò pé bóyá mo fẹ́ máa lo scope láti máa bá ẹ fi lájọṣepọ̀? No, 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 come off it. Mo ti dàgbà jùrù yẹn lọ. Àìmọye ọmọ tó wà ń gbòòrò lónìí máa fún wọn. Sórí nǹkan kan wà tí ò yé ẹ tí màá jẹ́ kó yé ẹ. Sórí kò ń ṣe gbogbo èèyàn l'anatomy ẹ̀ tóbi tó fẹ̀. Sórí anatomy, ṣó tiẹ̀ mọ nǹkan tó ń jẹ́ anatomy?
Ara
O ò lè mọ̀, má jẹ́ ń gbé ẹ débẹ̀. Sórí tọ̀dọ̀ ẹ kéré, bó ṣe rí nì kò fẹ̀.
okay.
Wàá rí pé at times gan ó máa ní wọ́n lára láti lè penetrate wọlé.
Oh.
So by the time tí mo bá grease ẹ̀, ó mọ̀ pé sperm bí oil ni. Tán bá dà sí tán, ó máa yọ̀. So ó easy fẹ́mi tó bá ti yọ̀ lákàn ti gbé.
Oh.
Tó bá tán, ó get. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Oh.
Anatomy ẹ̀ tó kéré òun ló fà á.
Anatomy Mary kéré, tí Cynthia kéré, Búkì tó ti bímọ mẹ́ta tó jẹ́ pé bẹ́ẹ̀ ó yẹ kí bẹ́ẹ̀ máa ṣe gbọ̀lọ̀gbọ̀lọ̀ báyìí yẹn náà kéré.
Ó ń pariwo sọ̀rọ̀, ó ń pariwo sọ̀rọ̀, ó ń pariwo sọ̀rọ̀.
Sọmọ yẹn kéré lẹ pè wá ni.
Ṣé ọ̀dẹ̀ làwọn Mary ní? Àwọn Mary náà sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé kò ń ṣe pé wọn náà ń sọ tiẹ̀ náà fún wọn?
Ìkí la fẹ́ fíbò fúnra wa.
Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bí ọmọ kékeré náà?
Iṣẹ́ kan náà la jọ ń ṣe.
Ẹ̀ ń ṣiṣẹ́ kan náà sọ pé gbogbo nǹkan tójú bá rí lẹ máa máa kà bòròbòrò fúnra yín. Ok, kò sí problem. Báwo ló ṣe fẹ́ ká ṣe ń sìn? Kò sí wàhálà, o ti mọ̀ náà nìyẹn, o ti ká mi, o get. But a ní láti ra àwọn oògùn láti fi lè protect ara ẹ̀ náà, ṣo get? So báwo ló ṣe fẹ́ ká ṣe ṣáṣe máa ṣe lọ́la náà?
Ṣẹ́rí, tó bá ti jẹ́ pé tìbẹ̀yẹn tẹ́ bá mi sọ, ìyẹn ọ̀tọ̀ o, nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe náà ọ̀tọ̀. So ẹ máa fún mi lówó yẹn lọ́tọ̀ ni, mo dẹ̀ máa san àfù fún yín nù tẹ́ máa bá mi fi ṣe, ṣó ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀?
Má san half. Tó o bá san half kò ní pí ẹ kò ní pé máa gbọ́. Àwọn èèyàn wà tó máa lọ sọ́dọ̀ wọn tó máa ṣe nǹkan lọ́dọ̀ wọn tó ní gbádùn ara ẹ̀. Ká ní kò tí ká ní ṣé ká kúkú máa sọ pé a fẹ́ máa ṣe ní boyfriend and girlfriend ni? Kò lè ṣe bẹ́ẹ̀ náà, sanwó kí n lè ṣe nǹkan tó kò sí wàhálà.
Half tí mo ní kẹ́ ẹ wo, half tí mo ní kẹ́ san gan torí pé ó jẹ́ ẹ̀yìn ní ṣé mo yẹ tó ń san fún mi ta ni. Mò ń gba lẹ́tìn náà 300K, 500K, ẹ̀ ń bá mi sọ pé kì ní ẹ̀wọ̀ ẹ̀ ká ṣe bẹ́ẹ̀.
300K
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ mọ yìí mi ni o, ẹ gbàgbé o.
lórí ká wọlé ká jáde náà 300,000.
Ẹ̀yin lẹ mọ yìí jàre. Ẹ wò ó.
Ṣé kò ń ṣe kò jẹ́ má jẹ́ kán lòyìn 300,000 kí ló wà ńbẹ̀?
Lókè, mo ń gba pàṣípàṣẹ, ẹ wò, ẹ̀yin lẹ mọ yìí, ẹ̀yin lẹ kàn ń lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí o.
Ló jẹ́ owó tó ń pọ̀ yẹn ló jẹ́ kí ìwọ náà máa mẹ́mìí lẹ̀, kò sí nǹkan tó kàn ẹ́. O kàn ń gbé kọ́kàn máa ti oríṣiríṣi nǹkan bọ̀.
Tiẹ̀ ti gbà bẹ́ẹ̀.
Kò sí wàhálà tó bá yẹ pé ìfẹ́ náà nìyẹn ṣáà lè máa lọ́sìn náà ṣé.
Ẹ wà ókè bẹ́ẹ̀ yẹn. Ẹ yà, sí wàhálà.
Kò sáà ṣe pé òun lọ ṣiṣẹ́ mọ́, so jẹ́ sódà kó lè lẹ́mìí. Kí ló tún need?
Ẹ bẹ́ẹ̀ kọ́ fún mi ní bóyá bíi, I don't know, Because mi tiẹ̀ feel ara mi.
Ó ní láti máa protect ara ẹ o. Bó ṣe protect ara ẹ yìí kò really make sense, you understand? Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló tún mú yìí?
Wọ́n mú kàn ní kí n sáré dá nǹkan sáyà kó tó rí pé máa délé ni.
Oh, jẹ́ kí èmi náà bẹ kí n gbàgbé díẹ̀.
Wọ́n ní sùúrù náà, àwọn olè mélèé.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ tí mo fẹ́ gbé lọlé kó bá mi báyàwó mi sọ̀rọ̀.
Oh.
Medical doctor for that matter. Ṣé kó má bá sọ kọ́ yí ọtí máa rùn lẹ́nu ẹni?
I get, I get.
Ọdún sọ impression ló fẹ́ kó máa nípa ẹ̀.
Ẹ ń bọ̀, ẹnu tiẹ̀ náà máa rùn sí ìyàwó ẹ̀ ń lé.
Àwọn máa wọ̀rẹ́ mi máa mọ bí máa ṣe ṣe tèmi tí máa ti délé máa lo mouthwash kó tó di pé máa wọnú yàrá bá sọ̀rọ̀.
Ok. Ẹ̀gbà olóbẹ̀rẹ̀ irú nǹkan tó ń mú mi. Ó láwọn nǹkan tá a máa ń mu náà. Irú kí
Ẹ mo mọ ìgbà tí òsín lẹ́mu kan ní pé kí nǹkan tí ẹ̀rọ lè máa fi wọ̀n kọ́ náà.
Ẹ bá dídí a lè jáde padà náà. Irú eléyìí ò dáa.
I understand, but tí bá ti máa kọ́ délé náà máa kọ́ lo mouthwash.
Okay.
Kó tó di pa máa wọ̀ ní.
Sọ̀rọ̀ ẹ máa ń lo style yìí. Ìyá Ìbejì, so kò sí nǹkan kan tó ṣe ẹ́. So má stress ara ẹ, the only thing tó kàn need nísìn ni pé máa jẹun, máa jẹ fruit, máa sùn, máa jí. So tó bá ti stress ẹ, jẹ́ kí n mọ̀, máa wá fúnra mi láti wá ṣe nǹkan tó yẹ kó ṣe. Okay.
But doctor, mo fi pé bóyá kí n tẹ̀ máa wá sí hospital once in a while, kí n tẹ̀ máa rí àwọn olóyún ẹgbẹ́ mi náà.
Ah, baby, kí ló fẹ́ lọ ṣe lọ́spítù?
Gbogbo orú nǹkan tí wọ́n ń rí yìí, àwọn èèyàn máa ń pray fún tán rí. Home service. Ah, tó bá wà lọ́spítù, àìmọye òórùn ló máa gbọ́ táwọn èèyàn máa bí. Kò ní lè ṣe nǹkan kan, gbogbo àwọn olóyún yẹn máa ń fẹ́ bọ̀ kó sówó láti ṣe. Ah, home service kò easy.
Mo ti gbọ́ nǹkan tí doctor sọ. Torí pé mi ò fẹ́ fún stress, wọ́n sọ pé o ò need any stress at all. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ kó kọ́ ra wà lé kó ra máa rest. Kí doctor dẹ̀ ṣe ra máa ṣe home service fún ẹ pẹ̀lú antenatal. Do you understand? Instead tí wàá ṣe máa lọ sí hospital tó pé wọ́n máa kó yín papọ̀.
Jẹ́ kí mi máa lọ, then máa padà sọ́fíìsì. Yeah.
All right, thank you so much.
You're welcome. You're welcome.
Mi wo báyìí pé bí a kì í drop ẹ ní.
Ah, no, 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 mo ti pe mechanic mi ìgbà tí mò ń bọ̀. So ó máa gbé mọ́tò mi pàdé mi ní tàǹsì.
All right. Yeah.
Okay, a sọ̀rọ̀ náà.
Okay, no problem. Thank you so much.
Yeah, Bèjì, ṣe jẹ́jẹ́ o.
Ó dàbọ̀, doctor.
All right.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Make sure pé òun rest, òun rest, òun rest. Gbogbo nǹkan tó bá yẹ kó ṣe máa bẹ́ẹ̀ ṣe. There is no point pé o tún fẹ́ lọ máa lọ sí hospital náà nígbà tí wọ́n ti ní doctor tó wá ń ṣe home antenatal fún ẹ. Can you imagine? Tá bá tún wá sọ̀rọ̀ nípa spiritual side of it, my uncle, ah, àwọn ilé ìgbóná spiritually. If there is any spiritual wherever for us to ẹ̀pọ́n ní láti guide, àwọn níbi guardian angel wa láǹgù yẹn, àwọn náà ń guide wa. Ó ti rí pé inú rere mi ni. Ṣé o ti pé ó dá kéèyàn máa wà rere láyè? Ah, rere dá o. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyè ló lẹ́san. Àtẹni tó ṣe rere, àtẹni tó ṣèdákejì ẹ̀, ṣáà jẹ́ káwa máa ṣe dáadáa, ká máa ṣe rere, ká lè máa ríre gbà.
Mo fi pé kí n kàn máa stroll náà.
Ah, ò ní ìdẹ ìyàwó mi. Ṣáà gbogbo nǹkan tó bá fẹ́, ṣáà ìwọ ṣáà ti máa béèrè lọ́mọ, èmi máa máa ṣe fún ẹ. Èmi máa máa ṣe fún ẹ. Gbogbo nǹkan tí mo ń ṣe mi ń ṣe nítorí anything, mo ń ṣe nítorí àwọn ìbejì mi ni.
Sacred oil of Lord Kantaya ni.
Okay.
Kí ni mo pè é?
Sacred oil of Lord Kantaya.
Kantaya. Ritual soap of Lord Vidic.
Ritual soap of Lord Vidic.
Bí ṣe máa lórí tó bá ti fẹ́ wẹ̀. Tiny drop oil yẹn kẹ́kọ̀ọ́ sómi.
Okay.
A drop kò má jù bẹ́ẹ̀ lọ.
Okay.
Kó mọṣẹ́ kó fi wẹ̀ pẹ̀lú omi yẹn.
Okay, sir.
Tó bá ti wá wẹ̀ tán, kó má nura o.
Okay.
Àwa tún wá mú oil yẹn, àfi díẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Okay, sir.
Àfi pa ikùn ẹ̀.
Okay. Okay.
Mi ò fẹ́ mọ ojúkójú náà tó lóun fẹ́ máa ranjú mọ́ oyún inú ẹ̀.
Mi ò fẹ́ mọ ojúkójú náà tó lóun fẹ́ mọ ibi tó fẹ́ gbóyún yẹn gbà, ojú yẹn máa fọ́ ni. Tẹ́ni yẹn tún bá wá kọ̀ tó lóun ò ní gbọ́, tó fẹ́ máa tẹ̀síwájú, ó máa rọ lọ́wọ́.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Tó bá tún wá kọ̀ tó lóun ò ní gbà, ó máa get out.
Ah, ó better, better get out, kó má fojú kojú ìyàwó mi. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó sì gbọ́ bó ṣe ní ká lọ. Àtìgbà tá ti débí báyìí sí, tá ti wà lọ́dọ̀ Lord of Kandaya, kò sí problem kankan fún ẹ mọ́. Rere lọ̀rọ̀ wa máa já sí. Ẹ́ rere ló máa já sí. Ṣé o ti yẹ?
Mo ti gbọ́. Ẹ ṣé sà.
Ìwọ orí mi o, dákun má gbàgbọ́ dé o. Ìwé ẹlẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o. Toráyé ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ o.
Mo lọ lóko, mi ò máa lẹ́nì kankan. Mo wòná fara mi, mo lànà fẹ́ni tó ń bọ̀. Mo mi ṣe wọn tí mo lè ṣe. Bí mo bá ń bọ̀ lóde, máa ṣe gbà fàgbàgbà o. Mo mi ṣe wọn tí mo lè ṣe o. Babe. Ìyàwó mi, pẹ̀lẹ́, ó sì wẹ̀ tán àbí? Lágbára Ọlọ́run, rere ló máa já sí. Torí ọ̀rọ̀ ilé ayé yìí, ẹni tó bá gbin èso rere, ó ti di dandan kó ká rere. Ẹni tó bá dẹ̀ gbin èso oró, ikú oró nirú wọn ń kú. Bàbá tó bí mi sáyé, rere ló ń ṣe. Bẹ́ẹ̀ ni ìyá mi náà lélẹ̀, rere náà ni mo bá lọ́wọ́ ẹ̀. Ah, ah, kí wá ló dé tí mi ò ní rí rere gbà? Ó ti di dandan kí n rí rere gbà. Torí pé kí ni àwọn òbí tó bí mi, mi ò báṣẹ́ bí kan lọ́wọ́ wọn rí. Dandan ni kémi náà rí rere gbà. Ìyàwó mi, lágbára Ọlọ́run, láyọ̀ àtàlàáfíà ni wàá bímọ nú ẹ̀. Bí wọ́n ṣe ń bọ́ lára igi tí ò kí ń nigi lára, ah, bẹ́ẹ̀ ni wàá ṣe bí wẹ́rẹ́ o. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ. Ah, lágbára Ọlọ́run, rere náà lọmọ mi máa dé bá mi. Ní gbogbo ọjọ́ ayé ẹ̀, rere, rere, rere ló máa máa rí gbà. Ọlá pé mi ò ṣe bí rí. Bẹ́ẹ̀ ni, mo máa ń lànà fẹ́ni tó ń bọ̀ ni. Mi ò dènà mẹ́nì kankan. Ó gbọ́ orin tí mò ń kọ kó tó di pé ó jáde ní bathroom ni. Mo ń lọ lóko, mi ò máa lẹ́nì kankan. Mo wòná fara mi, mo lànà fẹ́ni tó ń bọ̀. Mo mi ṣe wọ́n tí mo lè ṣe. Bí mo bá ń bọ̀ lóde, máa bọ̀wọ̀ fàgbàlagbà o. Mi ò dènà mẹ́nì kankan.
Ẹ̀dá ò lè gbọ́ tẹni tó ń sọ o. Ẹ̀dá ò lè gbọ́ tẹni tó ń sọ o. Ọ̀nà lóríṣiríṣi ni wọ́n á máa gbà o láti ẹ̀ńtà èèyàn. Èèyàn ò lè gbọ́n tó wọn.
Babe, babe, babe. Pẹ̀lẹ́, ilẹ̀ ti mọ́. Yeah, sorry. Pẹ̀lẹ́, ṣe sùn díẹ̀. Yeah, sorry. Pẹ̀lẹ́.
Ah, kí lélẹ̀?
Babe, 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 calm down, calm down, babe. There's nothing to be worried about. Kò sí kankan.
Ẹ ṣọ́.
No, kò sí nǹkan náà. Ah, kò sí nǹkan tó ṣe ẹ́. Ọmọ, you know your condition now, so it could just be a mere reaction. Ó lè má jẹ́ nǹkan kan tó jẹ́ kíní. No, rọra máa yún now. Rọra máa yún, rọra máa yún. Wọ́n tó bá tún lọ yún sí, ó tún lè máa fa kíní. Bó ṣe wà yìí is nothing. Okay, for instance, irú bó ṣe rí ara ẹ̀ sìn, ó lè di the next few minutes sìn kó tún wọ̀ kó máa rí nǹkan kan mọ́. So I don't feel ọ̀rọ̀ ayọ̀ sí lára kínkínkín, but I feel like it's nothing. With time, eléyìí máa lọ.
Ah, it's itching me.
No, but
Mo fẹ́ wojú mi, mo ń bọ̀.
Tó ń ṣọ́ ni mo bẹ̀rù èèyàn o.
Ah, babe.
Yes, babe. Kò sí nǹkan sí kò, mo ti sọ fún ẹ pé kó má lọ wo mirror. There is nothing to be worried about. Ó mọ̀kàn, fọkànbalẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Jẹ́ kí n pe Bọ̀sún. Tí n bá pe Bọ̀sún sí, òun máa bá wa rí nǹkan ṣe sí. I'm very sure it is nothing. Hmm?
Má jẹ́ kéèyàn rí mi mú.
Let me call Bọ̀sún.
Má jẹ́ kéèyàn rí mi mú. Má jẹ́ kéèyàn rí mi mú. Má jẹ́ kéèyàn.
Kí ló ṣẹlẹ̀ tẹ́rù ń bà wá?
Àkọ́túnrí lélẹ̀ ń bàtà jí ní àárọ̀ yìí. So, and she's been so worried. But mo kàn sọ mo ní pé kó má worry pé I'll call you. In fact, we were even supposed to come to your hospital. But due to the way she's feeling, mo ṣe ní pé kó má worry pé kémi pé ẹ̀.
Okay.
Àwọn á lè wá bá mi yẹ̀ wò.
Mama. Eléyìí ò ń ṣe nǹkan kan. Hormonal change nìkan ni.
Oh.
Yes. Yes, because ó máa ń ṣẹlẹ̀ dáadáa, ṣé you understand? Kò sí bí wọ́n ṣe máa lóyún táwọn symptoms kankan ò ní máa wá. Ṣé you understand? So ẹ má stress ara yín.
But so ó ń yún mi gan.
Ẹ ó máa yún ẹ, kò sí bí ó ṣe ní yún ẹ, but mo máa prescribe oògùn fún Dèjì. Ṣé you understand? So á dẹ̀ fún ẹ, wàá lè lò. So kò sí nǹkan kan.
Okay, please do, sir. And again, mo tún wá wò pé àbí ṣọ́ṣẹ́ tí mo fi wẹ̀ lálẹ́ àná ni.
Ọṣẹ tó fi wẹ̀ bí ti báwo? Ó ṣáà ti gbọ́ nǹkan tí Bọ̀sún sọ ń sìn. Ó sọ pé change in hormones nìkan nǹkan tó ń ṣẹlẹ̀, so kò sí nǹkan kan.
Ọṣẹ náà ó máa kò sí bí ó ṣe ní yún ẹ. So ọṣẹ ò ní nǹkan kan ṣe, èèyàn wẹ̀ èèyàn wẹ̀, kò sọ́gbọ́n, ó máa ṣẹlẹ̀. Ṣé you understand? Oyún là ń sọ̀rọ̀ ń pa ẹ̀, odidi ọmọ ló wà nù. Ṣé you understand?
Tó bá sọ bẹ́ẹ̀.
Sorry. Sorry.
Mo tiẹ̀ fẹ́ rest díẹ̀.
Oh, baby, ó fẹ́ rest. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, baby.
No, easy o, easy. Easy. Sorry. Ah, no, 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 no.
Àwọn náà ni mo fẹ́ discuss pẹ̀lú ẹ̀, so màá lè mọ bí màá ṣe.
Wọ́n máa sọ oògùn tó máa lọ sí. So wàá dé lè wà lè wà fún. Jẹ́ kí mi máa lọ, jẹ́ ká ríra.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé.
Adùn.
Inú ẹ̀dá jíjọ múra. Ojú wo ṣe fi.
Ẹ jẹ́ bímọ ìláyọ̀ àtàlàáfíà.
Adùnọlá, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ṣásìkò ti tó ni?
Àsìkò ti tó.
Kí ló wá ṣẹlẹ̀?
Bá mi sọ fáwọn ará ọ̀hún kan fún mi sílẹ̀. Ó jẹ́ bímọ láyọ̀ àtàlàáfíà.
Àwọn ará ọ̀run. Kí ló ń sọ? Wo ọkọ ẹ̀ ń kọ́.
Ah, fọkàn sílẹ̀. Fọkàn sílẹ̀.
Wo ó dáa, ṣáà jẹ́ ká lọ sọ́spítù. Ó yá, ó yá, ó yá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ó yá, jẹ́ ṣáà rọra, pẹ̀lẹ́. Ibo lọkọ ẹ̀ gan wá gbà lọ in this situation? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ wọ ara ilé ẹjọ́, ẹ wá gbà mí o, ta ló wà ní ẹgbà mí o? Yẹ adùn ara ilé ẹgbà mí o, ẹjọ́.
Ó ṣe ọ̀gá, ẹ má bà mí láyé jẹ́. Ayé dọdẹ o, Wọ́n ń ṣọdẹ èèyàn kiri, inú láyé wa o.
Adùn ńlá, adùn.
Kí ló dé o? Bẹ́ẹ̀ ń ṣe bí sẹ́niyàn o.
Ẹ̀rù ń bà mí.
Wọ́n ò wá túbọ̀ tán.
Ọ̀rẹ́ ọmọ mi ló wá bá mi tó gbọ̀n jìnnìjìnnì débi. Lóun rí ọmọ mi Adùn tó kú tòun-tòun. Mo ní háì lẹ́dàá mi. Wọ́n jẹ ìyàgàn alẹ́. Ibi wàhálà mọ̀mọ́ jẹ́ òde bọ́mọ mi.
Ibi àti wàhálà ò ní dé bá wa, mọ́mì.
Àmín.
Mọ́mì, mo fẹ́ kí ẹ fọkàn balẹ̀. Ṣe rí ogun tọ́lọ́run bá ti báyọ̀ ṣe ń gbà mí ló máa fi ń hàn yàn lójú àlá. Ìmọ̀ ìgbà míì àlá ò kí ń wá lọ́nà tó straight, but mo believe pé kò ní sí láburú.
Àmín.
Ibi ò ní ṣe lórí wa.
Àmín.
Ṣe rí ogun tọ́lọ́run bá ti ṣe ló máa fi hàn yàn lójú àlá.
Èmi kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ ká rí bí àlá lásán. Mo dẹ̀ believe pé Ọlọ́run máa gbàkóso. Orí wa ò ní gbàbọ̀dé.
Ọ̀rẹ́ rẹ̀ ó gbọ̀n jìnnìjìnnì débí ni.
Ó ní máa kó gbọ́n, but kò aláàbúrò ní iṣẹ́ lórí wa mọ́.
Àmín, àmín.
Aláàbúrò ní iṣẹ́ lórí wa. Ẹ kàn jẹ́ ká rí bí àlá lásán dẹ̀ káwa náà dẹ̀ kún fàdúrà. So I believe there won't be a problem. There won't be a problem. Kò ní sí problem lágbára Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín, àmín.
Dákun má gbàgbọ́ dé o.
Adùn. Mo ti rí. Kíre. Orí mi ẹlẹ́dàá mi. Ṣé tẹ́ ń bò mọ́ra rẹ̀? Kíre.
Màámi, ọ̀rẹ́ ọkọ mi tó jẹ́ dókítà, ó ní nǹkan tó ń ṣe mí pé normal lára àwọn symptoms tó ń ṣe àwọn olóyún nìyẹn.
Irọ́ leléyìí o. Oríṣiríṣi nǹkan ní mọ́ sọ lóyún. Èmi ò rírú eléyìí rí. Ó wá jẹ́ bẹ́ẹ̀ o, kò jẹ́ bẹ́ẹ̀ o, wọn ó pè yà lórí òkè. Àyín, so ti gbọ́? Ẹ gbà mí.
Mummy, ìgbà tó jẹ́ pé ọ̀rẹ́ ọkọ tó jẹ́ dókítà tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún. Ẹ ṣe jẹ́ ká tiẹ̀ trust wọn, ṣe bí iṣẹ́ wọn ni.
Kò burú, mo ti gbọ́. Nígbà bá jọ dórí òkè, gbogbo ohun tí ń bá ń ṣe ọmọ sọ.
Ó ti fún mi lóògùn, mo dẹ̀ ti ń lò.
Kò burú.
Ṣó bad?
Ó bad o, má jẹ́ n purọ́ fún un, ó bad.
Ìyá ò tán fóònù lẹ̀ bí wọ́n ń gbàdúrà lọ́wọ́. Bó bá ti wá ń kò rí, tó bá ti tọ̀tún la, èmi lọ rí báyà o. Àá sì jọ lọ ni. Àá jọ lọ ni o. Ah! Ọlọ́mọ mọ̀jà rẹ tẹ̀. Kíre, ó sì lè jẹun.
Ẹ wo bẹ ṣe ń jádùn gàrí. Fisáyọ̀ gbé mi, kí ló ṣe yìí? Ah! Ọlámídé báyìí. Hello, Dèjì. Dèjì, ìyà yìí ti tó gẹ́ o, ó ti sú mi o. Kí ló ṣẹlẹ̀ gan? Gàrí láàárọ̀, gàrí lọ́sàn-án, gàrí lálẹ́. Kí ni gbogbo eléyìí nítorí Ọlọ́run? Wọ́n bá àwọn ọmọ ṣe ń já sí gàrí, ló fi tayọ̀tayọ̀ nínú wọn dùn lórí ìyà tí wọ́n ń jẹ yìí. Eléyìí ti sú mi o. O gbọ́, Dèjì, èmi ni mò ń sọ̀rọ̀, ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Chicken báwo? Ṣá èmi ni mò ń sọ̀rọ̀, kí ló ń sọ yìí? A ní gàrí, gàrí. Dèjì. Hello? Ah. Òun náà ló gbé kọ́ ọ, sójà pọ̀ ni. Chicken. Àwa. Ṣé wà òkè? Ẹ ṣe gbé sọ́kùn gbogbo rárá rárá ṣe jọ.
Ebi ń pa wá ní ọ̀nà, ẹ̀yin náà ní kí Fisáyọ̀ stop.
Kó stop, ebi ń pa yín. Lẹ̀lẹ̀lẹ̀ ń já sìgárì nínú yín dùn tó yìí. Kó sún yín ni.
Mọ́mí, ẹ sọ fún pé mo ti fast jù.
Ah. Ah, Lord. Ah.
Lẹ́yìn tí mo lọ deep in meditation,
Okay.
tí mo travel lọ sí astral world, mo rí wípé ìyá ìyàwó ẹ̀ máa wá sílé, ó máa fẹ́ gbé e lọ sí orí òkè léyìí tá a gbọ́dọ̀ gbà fún.
Uncle, kí la fẹ́ ṣe báyìí?
A máa mú kúrò lọ́nà ni.
A máa mú wọn kúrò lọ́nà. Uncle, tó bá ti jẹ́ pé ká mú wọn kúrò lọ́nà lèmi máa ṣe ráyè ṣe tèmi. Ẹ jẹ́ ká mú wọn kúrò lọ́nà.
Sorry, in the spiritual world,
Okay, sir.
a máa ń gba ìyọ̀ǹda lọ́wọ́ ẹni tá a bá fẹ́ ṣe irú iṣẹ́ báyìí fún ká tó lè ṣe.
Okay.
Ṣé o
Òun fún mi níyọ̀ǹda kí n mú kúrò lọ́nà.
Sir, permission granted, sir. Mo fún yín ní yọ̀ǹda.
Òun fún mi níyọ̀ǹda kí n mú ìyá ìyàwó ẹ̀ kúrò lọ́nà.
Sir, ẹ mú ìyá Adùnọlá kúrò lọ́nà, sir.
Kí ló dé o? Bẹ́ẹ̀ ń ṣe bí sẹ́niyàn o. Wọn ò wá túbọ̀ tán.
Sir.
Ènìyàn ló burú jù.
O jáde lọ nílé ayé ẹ kó mówó wálé. Àmọ́ tó bá ti di pé o fẹ́ jẹun báyìí, o mọ bó ṣe ń lanu béèrè oúnjẹ. Ìyàwó mi kí ló sè? Ìyàwó mi kí la fẹ́ jẹun? Ṣùgbọ́n owó báyìí kò filẹ̀, ilé ayé lè mú ẹ ò lè filẹ̀. O ò lówó rí. Ṣó fi ṣépè fún ẹni Dèjì? Kí ló ń pẹ́ lẹ́rìn?
Ìyàwó mi, ọkọ ẹ fẹ́ jẹun.
Wọ́n fi ṣí ẹ, wọ́n fi ṣépè fún ẹ. Ìyàwó mi, mo fẹ́ jẹun. Ó mọ̀ ọ́ sọ.
Ẹ ṣé kókó ẹ má jẹun ni?
Ṣé o fowó lẹ̀?
Ẹ kí bí pọkọ ẹ kú.
Kí wá ní kí n ṣe kí n lọ gbà wìn?
No, kó lọ dáná fọ́kọ ẹ ní bọ́ sí kitchen sí kó dáná.
Kí n tún lọ gba àwìn, kí n lọ gba àwìn káwọn èèyàn máa ti ṣọ́ọ̀bù tó bá ti rí mi pé onígbèsè dé.
O ò lè gba àwìn, o ò lè gba àwìn, á dẹ̀ máa jẹun.
Ebi á pa ẹ́. Kò sóúnjẹ kankan nulẹ̀, ebi á pa bastard sí ẹ lára.
Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ọ́ torí pé o ò lójú inú ni o. Ká sọ pé o lójú inú ni wàá mọ̀ pé mílíọ̀nìyà ló jókòó síwájú ẹ̀ yìí.
Ó ń dà.
Ó rè é. O mọ kankan ṣeré in less than a month, oh, let me just say in some days now. Ah, owó yìí á dé. Owó yìí á dé, ìyàwó mi wọ́n kọ́ máa báyìí pé ah ah, ọkọ mi, ọkọ mi olówó, olówó orí mi. Ṣé pé ṣé inú létà dáa ní gbé bímọ? Ó mọ̀ pé mò ń sọ fún ẹ pé mo fẹ́ jẹun tí máa dẹ̀ máa jẹun gbà nǹkan ṣe àwọn oúnjẹ rádaràda o.
Ah, kí ló máa jẹ o?
Mo mean àwọn oúnjẹ bíi turkey, chicken, ẹja ọ̀bọ̀kún, goat meat, ó mọ àwọn ẹja tó máa lọ mú lódò yẹn tó pé àwọn special ọjọ́, ó tún máa ẹja pé tó máa ń shock èèyàn yẹn. Àwọn different kind of food lákan máa jẹ. Tó bá dẹ̀ ń sọ pé kìnìún mi ò ní máa jẹ ọbẹ̀ ẹjọ́ kejì o, ọbẹ̀ òjọ́ tó yẹ pé mo lè sọ pé ok, ó yá bá mi pa live chicken sí ìgbà kékeré kó jẹ tán lẹ́ẹ̀kan náà.
Nísò chicken èwo ló ń sọ? Ṣé orí ẹsẹ̀ ọrùn tán lé sọ́jà yẹn?
Live chicken. When I say chicken, èmi ò sọ àwọn frozen food o. Live chicken gangan tó yẹ pé wàá bá mi pa, wàá dẹ̀ wá sí mi wájú lẹ́ẹ̀kan náà, màá dẹ̀ jẹ́ tán lẹ́ẹ̀kan náà bá.
Ṣé ò dáa o? Imagination won't kill you.
Nǹkan tí mò ń sọ yìí ẹni o.
Wo nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, ó fẹ́ jẹ náà ni.
Kọ́lọ́ ń fọ̀run kẹ́ Àyìndé, Sìkí, Agbájélọlá, Barry Wonder. Ó gbórin tó kọ ni.
Kí ló sọ?
Ó ní máa dé níyàn, máa dé níyàn, máa dé níyàn, máa dé níyàn. Níwòyí oṣù tó ń bọ̀, máa dé níyàn, máa dé níyàn.
Wọ́n níṣẹ́ gidi lọ́wọ́.
Níwòyí oṣù tó ń bọ̀, máa di mílíọ̀nìà, máa di mílíọ̀nìà. Ìyàwó mi mílíọ̀nìà ló jókòó síwájú ẹ̀ yìí.
Ó tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú thousand níà, mílíọ̀nìà ló ń jump sí.
Àdúgbò lójú inú jẹ́ kí n ṣọ́ọ̀kì ẹ̀. Nǹkan tí mò ń sọ yìí ẹ̀ ni. Jẹ́ kí n kọ́kọ́. Yìí. Kí lélẹ̀?
Dèjì.
Ó di méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún.
25.
25.
2,500.
2,500.
Ó fún mi kí n fi ṣe bẹ̀.
Pátápátá.
Ah, Dèjì.
Ẹ́ Odidi 25.
Ó di 25 tán.
Odindi 25. Mo fún ẹ pátápátá kó fi ṣe ọbẹ̀, kó fi sóúnjẹ fún wa.
Dèjì. Ìwọ tó jẹ́ pé ní ilé ayé ẹ̀, ó fi ₦500 lẹ́ẹ̀rí ká fi dáná. Òun ló wá fi 25 lẹ́yìn 2,500.
Ẹ̀mí tí ò fi 500 lẹ́rìí ló fi 25 lẹ̀ lónìí. Ẹ̀mí tó dẹ̀ fi 25 lẹ̀ lónìí ló máa fi 2.5 lẹ̀ lọ́la.
Two point.
2.5. Mo sọ pé mo ní mílíọ̀nìyà ló mọ̀ wájú ẹ̀ yìí.
Ṣé kìí ṣe pé fi ṣe prank? Èmi ò ní dówó ìpadà.
Èmi prank Wo ká máa fọ̀rọ̀ gan gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ tí mo ní pé tí owó ìbá ti dé bí kí n máa jẹ bíi turkey, chicken, ẹja, fresh fish, goat meat, ọ̀bọ̀kún, mọ àwọn special special food bẹ́ẹ̀ yẹn. So ó ń sìn báyìí bí lè ṣe wáyé ó ká live chicken.
Ara life chicken ní kọ́kọ́, Chicken Republic ló máa kà. Bóyá kó lọ bẹ̀ kó lọ ra iléeṣẹ́ wọn pa kó jẹ ogbóúnjẹ tó wà bẹ̀ lórí 25 tó kólẹ̀ local life chicken. Ṣé mo tán ta chicken? Kò ká kankan.
Kò ká.
Má jẹ́ Kò ká Titus.
But ó ká Titus.
Ṣáwá ló ká. Má jẹ́ n
Ó ká ṣáwá. Ẹni tó bá ká ṣáwá pa ṣáwá.
Ṣáwá ni o.
Ẹ̀ pa ṣáwá.
Ah, òkú 25 lóde ń pariwo kíní. Èwo ló ń pa ṣáwá? A máa lọ rà á ni.
Òun náà lẹ́jẹ̀.
Ní kí ni èló ló kólẹ̀ náà? Tabára ṣáwá 1,000. A máa ròróró ra tòmátò àtàtà èló wá kúnlẹ̀.
Mo máa rò lépo.
Èpo náà wọn ṣo ni a ní màgí a ní kankan lé ni.
No, wàá tó bá no báyìí ní jẹ́ kí n kọ́ bí wàá ṣe rà. Tó bá farabalẹ̀ farabalẹ̀, èmi ò mọ bí wọ́n ṣe kíní lè kà kíní ò ní ra epo púpọ̀ ní wàá ra epo láàrin.
Bóyá kò lọ sọ́jà kó lọ rà fúnra rẹ̀ ńgbà yẹn. Ẹ èlò náà ló kólẹ̀ náà tó ló máa ra nǹkan. Àtorí pé mò ń pọ́n ẹ lé.
Ṣáà dáná.
Tọ́ màá sí o ṣe o. 25.
25.
Ó mọ̀ pé òun sọ lẹ́ẹ̀kan yẹn pé ó máa di mílíọ̀nìà.
Of course, mo ti di nǹkan mọ́ ni. Ẹ mílíọ̀nìyà rẹ̀.
Ẹ níbo ni orúkọ oore sí, níbo ni àgbẹ́kẹ̀lé ẹ̀ gangan náà?
Ṣé o rí nǹkan? Òun ronú bí ẹlẹ́ran ara, òun ronú bí èèyàn lásán. Ìwọ ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o. Àwọn ṣáà má worry, má worry sẹ́.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Sórí ẹni tí ó bá máa fúnyàn níyàn jẹ àti ibi tó bá ti ń bẹṣu lẹ máa ti máa mọ̀. So tó bá ṣe ń bẹṣu yẹn báyìí, sample ekwe, sample ekwe, sample ekwe.
Ekwe ekwe
Ó máa bẹṣu yẹn léná, iṣu á máa sọ kutu wọ̀ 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 lórí iná. By the time tó bá ń dà sínú odó, tó bẹ̀rẹ̀ sí ń gún pọ́n pọ́n pọ́n, gbogbo aráàlú á máa gbọ́ ariwo yàtà gbé iyán yẹn á fẹ́lẹ́.
pàó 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 ọ̀tá. Àbí
Tó bó ṣe rí nìyẹn, sample lélẹ̀.
bá ń wá pẹ́, bá ń wá pẹ́, ó yìí lè kún bẹ́ẹ̀, ó yẹ ká tiẹ̀ fi sí.
Ó ti tán.
Ó tiẹ̀ kú 500. At least regular customer 500 náà ló máa ń gbélé.
Kódà kọ̀ọ̀kan ₦100.
Ẹ manage, máa manage.
Ẹ manage ẹ bẹ́ẹ̀.
Ó ṣe ọkọ mi.
Ẹ nà. So irú ọjà o ṣáà tí mo rí mo ṣe máa ń fẹ́.
Ní kí ni? Lórí 25 tó kólẹ̀ ló fi kẹ́sẹ̀ báyìí.
Àbí àbálẹ̀ ilé.
Baálé ilé òṣìwò ṣé 25 làwọn ẹgbẹ́ ń kólẹ̀, ó dẹ̀ ń kó kẹ́sẹ̀ ń ṣe kí n lọ bẹ́ẹ̀ dáná.
Lọ dáná, lọ dáná bí ń pọkú ẹ̀ náà.
Wo kò ká kankan jẹ̀dẹ̀ 25 ká kankan, kí ló ń ṣe ẹ́?
Kí ni ó kà?
Kí ló ń ká?
Ẹbí ìfẹ́ bá wà ó kà. Ibi tí ìfẹ́ bá wà lélẹ̀ kò sí nǹkan tí ò ká nǹkan, eléyìí ká nǹkan.
Yóò bẹ́ẹ̀ ṣá.
Máa dẹ́niyàn, máa dẹ́niyàn, máa dẹ́niyàn, máa dẹ́niyàn. Níwòyí oṣù tó ń bọ̀, máa dẹ́niyàn, máa dẹ́niyàn.
Dèjì, Dèjì, Dèjì,
Ah, Síkírù Àyìndé Agbájélọlá ọ̀run rè o bàbá.
Dèjì, ṣé nítorí 25 tó kólẹ̀ ló ṣe ń kọrin yìí?
Ẹ́ ṣé kò tó torí ni?
25 ló fi ń kó adúró rìn.
Owó ni. Máa dẹ́niyàn, máa dẹ́niyàn, máa dẹ́niyàn, máa dẹ́niyàn.
Ah, màá ní da fún ṣe o.
Níwòyí oṣù tó ń bọ̀, máa dẹ́niyàn, máa dẹ́niyàn.
Jẹ́ tẹra mọ́ṣẹ́ kó yé máa kọrin kiri.
Lọ dáná fọ́kọ ẹ̀, o mọ nǹkan kan mi lọ ní àlòjókòó wájú ẹ̀ yìí.
Lọ dáná nu 25, àwọn ẹgbẹ́ ló ń kó 25,000 lẹ́fọ̀ọ́.
Èmi náà máa kó 2.5 million lẹ́ẹ̀lọ́la tí wàá fi dáná.
Ayé dọdẹ o, wọ́n ń ṣọdẹ èèyàn kiri, inú láàyè wa o, kí ló dé o? Bẹ́ẹ̀ là ń ṣe bí sẹ́niyàn o, wọn ò wá túbọ̀ tán, ènìyàn ló burú jù o.
Ìyá Jọlá.
Baby, baby, o ní láti take it easy ni o.
Dọ̀la, take it easy.
O ní láti take it easy ni o. Ṣàánú mi o, ẹ ṣàánú mi ní láti take it easy, má tó fẹ́ kún àti ronú, má fi ṣe rẹ̀ léṣe, má fi dá rẹ̀ sí rẹ̀ lára o. Ẹ tó bá tiẹ̀ ro ti gbogbo nǹkan wàá ro ti condition ẹ.
Bẹ́ẹ̀ni.
Kò kú sẹ́ńtì kú mọ́ mi ò dùn. Kò sẹ́ńtì kú mọ́ mi ò dùn bọ́ kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí la fẹ́ bọ́ náà fà. Ẹ kí la fẹ́ bọ́ náà fà. Mọ́mí, mọ́mí, ìyá rere, ìyá onínúure.
Dèjì.
Ìyá onínúure kú wọ́n gbé mi náà.
Dèjì, ẹ̀yin náà ẹ take it easy.
Ikú mọ́mí dùn mí.
Ó máa dùn ún.
Mo dẹ̀ believe kìíní kan pé inú rere tí mo ní ló gbé mi pàdé ìyá onínú rere bí ìyẹn. Tó fi jáná mi. Ìyá tó pé wọn ò mú mi bí àná, wọ́n mú mi bí ọmọ ni. Ah! Mo nígbàgbọ́ pé ipò rere nìyá yẹn máa wà.
Bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì rere báyìí ló máa tẹ́wọ́ gbà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bíbí adé láti take it easy ni.
Jọ̀ọ́ Adùnọlá, take it Take it easy.
Àbí kí la fẹ́ ṣe? Kí la fẹ́ bọ́ lọ́ba mọ́ mi ti lọ sinmi, wọ́n ti lọ sinmi sáyé olùgbàlà.
That means mi ní rí mọ́ mímọ́.
Ní rí mọ́ mi mọ́ ọ̀bọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Adùnọlá.
Yétúndé òdòdó bá bọ́ rẹ̀ sọ̀rọ̀.
Ah, Adùnọlá.
Kó má fi ìrònú ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn.
Ah, Adùnọlá jọ̀ọ́. Ẹ́ bó ṣe ń bara jẹ́ yìí ò dáa. Ẹ́ tó bá tiẹ̀ ro tiẹ̀, ro tọmọ inú ẹ.
Àbí?
Jọ̀ọ́ ṣàánú wa, ro tọmọ inú ẹ jọ̀ọ́. Wo Lóòótọ́ ó máa dùn yàn. Kò sẹ́ni tí ikú mọ́mí ò dùn. Ẹni tó bá sọ pé kò dùn ẹ́, kóun náà gbàdúrà kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sóun náà. Ẹ jọ̀ọ́, Adùnọlá, jọ̀ọ́, ṣàánú wa, jọ̀ọ́, tí ẹ̀rù tọmọ náà ẹ̀ jọ̀ọ́, ṣùgbọ́n.
Jọ, jọ, pẹ̀lẹ́. Owó tí mo kọ́ tẹ̀ ṣẹlẹ̀ mi tẹ̀ ti pé dókítà. Dókítà dẹ̀ ti ní kó máa bọ̀ wá sí hospital pé kó wá gba bed rest because condition ẹ̀, nǹkan kò gbúdọ̀ ṣóyún yìí. Kí ni mo tún fẹ́ máa wò lójú gbà tí nǹkan bá ti lọ ṣóyún? Nǹkan kò gbúdọ̀ ṣóyún yìí.
Ọ̀ tí ẹ̀ ní.
So torí ní pé kó lọ gba bed rest lọ hospital. Kó lọ gba bed rest lọ hospital so that wọ́n lè take care oyún inú ẹ̀, especially oyún inú ẹ̀, especially oyún inú ẹ̀.
Ó ti tó, Uncle Deji.
Mo ní ilé tó bá dé.
Uncle Deji. Ṣe bẹ́ẹ̀ nǹkan máa ṣe bí ọkùnrin ni ẹ̀ fún
Ẹ̀dá gbẹ́nu
Mo ṣe bí ọkùnrin mọ̀ ìyá rẹ̀ ni mo ṣe.
mọ́ o. Ta ni yóò gbà ní, ta ni yóò là ní, ta ni yóò gbà ní, a ò mọ̀ o. Ó máa ga, ó máa ṣe o. Ta ni yóò gbà ní, ta ni yóò là ní, òkùnkùn lọ̀rọ̀ yìí o. Ta ni yóò là ní, ta ni yóò gbà ní, òkùnkùn láàyè. Ó máa ga, ó ṣe o. Ó ń gbẹ́nu òkùnkùn kò máa mọ̀ o. Ìwọ orí mi o, dákun má gbàgbọ́ dé o. Ìwé ẹlẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ o. Imú níkà o, kò gbóhùn wá ṣe mí, dákun wá gbà mí o.
Oh, good. Òun ni. So this one is womb kan àti ọmọ kan ló wà nílẹ̀. So then the second one, ọmọ kan.
Okay.
Yeah. So,
Oṣìkan, thank you so much.
Why you thanking me? Anytime. Anytime. Okay. O tiẹ̀ béèrè ìyá ọmọ òṣì kan.
Kí ló kàn mí pẹ̀lú ìyá ọmọ?
Okay.
A ní kí mi ti wá, okay.
Okay.
Ah, just give me.
Careful, careful. Show block. Show shop máa lè ṣe báyìí. Okay, let me help you.
Ìkàlàyé tá ń gbé inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi mọ̀ wá ẹ̀dá o, ṣebí wá darí wọn mú inú láyé wa o, ènìyàn ẹ fúnra o, ojú tutù wọn mọ́ nínú, ṣọ́ni bàrìn ṣọ́ni bàrẹ̀, trust no one.
Ilé ọmọdé.
Òun lélẹ̀ àti ọmọ kan.
Ìkejì rẹ̀. Iṣẹ́ ti ṣe.
Iṣẹ́ ti ṣe. Oh, thank you. Thank you.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́, ènìyàn ló yí wá padà o. Ẹkún òró nínú.
Torí Ọlọ́run. Ọ̀gá tó yẹ pé àwọn àtìyàwó wọn máa ń fún mi oúnjẹ rùn lé. Ìyá ayé ìwọ lágbára gan o.
Ọdún ńlá wá ṣara gírí ni. Alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Wá ṣara gírí ni.
Alákàtúpẹ́ lọ́lọ́run ọba. Aláwàdúpẹ́ lọ́lọ́run ọba.
Gba igi àkọ́ṣe mi lọ́wọ́ mi. Ọmọ méjì. Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ah!
Uncle Deji.
Mo dẹ̀ sọ ọ́. Mo sọ ọ́ nígbà tí mọ́mí kú, mo ní kó rọra bara jẹ́. Mo ní pé kó rọra máa sunkún bọ̀. Ṣé mo fẹ́ sọ fún bó ṣe fẹ́ fi òní báwo ni ìyá yàn ṣe fẹ́ kú tẹ́yọ̀ ní bara jẹ́ tó tọ́? Ṣebí kan tí dókítà sọ ni pé ìgbà tí mọ́mì kú kó ti bara jẹ́ jù pé yẹn ló jẹ́ kó develop BP. High blood pressure yìí ló fà á. Táwọn ọmọ ṣe bí dáadáa tó ẹgbẹ́ tó pọ̀ ti weak sínú. Ìgbà tó fi di pé wọ́n máa sọ pé wọ́n ṣe surgery and all of that. Àwọn ọmọ ti kú kó tó di pé wọ́n gbé wọn jáde.
Ah!
Ah!
Ọlọ́run, kábíyèsí.
Ó dùn mí o.
Ó máa dùn mí.
Ó dùn mí o.
Ó máa dùn mí.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ bọ́ lọ́fà?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo fẹ́ bọ́ lọ́fà gẹ́gẹ́ bí kan tó sọ?
Uncle Deji.
Ẹ ti sọ pé alápàdúpẹ́ lọ́dọ̀ lọ́nà pé ká máa dúpẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Ẹ wo Uncle Deji, Uncle Deji, gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ̀yin gan-an ló yẹ kẹ́ fa ìyàwó yín sẹ́gbẹ̀ẹ́, kẹ́ máa pẹ̀tẹ̀.
Mo gbà ká mú tèmi.
Ẹ́ ah, ṣe bí wọ́n sọ pé ewé kan báyìí kò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. Tí mọ́mì tó ṣẹlẹ̀, ó yé Ọlọ́run. Tí àwọn ọmọ yìí náà, ó yé Ọlọ́run.
Ó sì dá sunkún mọ́ mi, sunkún mọ́ mi. Wọ́n ní ká máa sunkún mọ́. Wọ́n ní ká máa sunkún mọ́.
Ẹni kó má sunkún mọ́, ẹ̀yin gan sunkún. Ó ti tó.
Mi sunkún. Mi sunkún.
Ah, Adùnọlá jọ̀ọ́. Adùnọlá, Adùnọlá, Ọlọ́run máa ṣe láìpẹ́ láì jìnnà báyìí. Wọ́n á máa péjọ báyìí láti wá bá yín yọ̀ ní lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi. Wo, ah, mọ́mì gan ò ní sùn lọ́rùn tán wà. Wo, wàá rí i pé láìpẹ́ láì jìnnà báyìí, a máa tó wá ṣe ìkómọ. Wàá ní mo sọ bẹ́ẹ̀. Jọ̀ọ́, jọ̀ọ́ má sunkún mọ́ jọ̀ọ́. Uncle Deji, ẹ̀yin náà ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣe sunkún.
Ṣó ti rí handkerchief dáadáa?
Bẹ́ẹ̀ni sir.
Tí o bá ti dé ilé lónìí, kó rí pé o wá ink tó jẹ́ red, kó wá dẹ́sẹ̀gbẹ́. Kò bá jẹ́ pen ni o, kó jẹ́ marker, kó ṣáà ti jẹ́ red ink,
Okay. Kó ṣáà ti jẹ́ red ink. Okay sir.
kó wá sẹ́gbẹ̀ẹ́.
Okay sir.
Tó bá ti wá dé déédéé aago 1 òru, má sùn gbàgbé o.
1 a.m. sir.
Aago 1 òru, kó wá mú red ink yẹn, kó fi kọ account details ẹ sáàárín circle yìí.
Okay, account detail mi, account number, name.
Má jẹ́ kó bọ́ sódì o, àárín circle ni kó wà o, kó má bọ́ síta o.
Yes sir. Àárín ẹ̀ sir. Okay sir, okay sir. Ó yé mi.
Orí ò ní bọ́ síta, ọlá ò ní bọ́ síta, ọrọ̀ ò ní bọ́ síta.
Àmín, àmín. Àmín, àmín, àmín. Àmín, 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 àmín.
Tó bá ti ṣe yẹn tán, kó yí sódì padà.
Okay.
Àárín circle yìí náà, Monday 1 p.m.,
Monday, 1 p.m.
Monday 1 p.m.,
Monday, 1 p.m.
Friday 1 p.m.
Friday, 1 p.m.
Bá ti wá kọ́ tán bẹ́ẹ̀ yẹn, wàá wá lọ wá odd job kan ṣe.
Okay, sir.
Any odd job, bá jẹ́ bóyá iṣẹ́ àwọn tó ń ṣe bricklaying ni o, àbí àwọn tó ń bá wọn ṣalábàárù lọ́jà ni o, iṣẹ́ tó máa là ẹ́ lóògùn.
Okay. Kí n máa make sure pé mo sweat. Yes, sir.
Kì í ṣe iṣẹ́ inú air conditioner, èyí tó máa là ẹ́ lóògùn ni o.
Okay, sir. Okay, tí màá ṣá máa sweat.
Tó bá ti wá ṣiṣẹ́ yẹn,
Okay, sir.
tó ti ń làágùn, máa yọ handkerchief jáde lápò ẹ̀, kó máa fi nu òógùn yẹn, kó máa fi nu òógùn yẹn, kó dẹ̀ máa tọ́jú ẹ̀ sápò.
Máa fi nu sweat yẹn. Okay. Okay, sir.
Má fọ́ o.
Okay.
Máa ṣe bẹ́ẹ̀ fọjọ́ 7.
For 7 days.
Lẹ́yìn ọjọ́ 7, Owó tán bá sọ fún ẹ, kò sáàrin handkerchief yẹn, kò sún kókó, kò mú wá síbi.
Tí ó bá jẹ́ pé wọ́n ṣe transfer fún mi nǹkan, ṣe mọ̀ pé ayé ti di ayé cashless policy and all of that.
Tó bá yẹ pé wọ́n ṣe transfer fún ẹ náà ni, lọ sí báǹkì ẹ.
Okay, sir.
Dèédé owó tí wọ́n sọ fún ẹ fọjọ́ 7 yẹn, òun ni kò gbà ó.
Okay.
Kò kó sínú handkerchief yẹn, kò ta kókó, kò mú wá
Kí máa mú bọ̀. Okay, sir.
Tèmi bá parí iṣẹ́ tán bí ọjọ́ Monday àti Friday, owó dún lákàùntì ó kéré jù ₦35 million ló máa máa dún.
₦35 million.
Ló máa máa wọnú àkáǹtì ẹ ní dédé Monday àti Friday.
Àti Friday. ₦35 million máa wọnú àkáǹtì mi ní Monday àti Friday. Báwo nìyẹn ṣe fẹ́ possible, sir?
Aramulakatalira, aramulakatalira, aramulakatalira. Yẹ́rẹ́ kí n sọ fún, kí n ṣàlàyé fún. Ó ní kí n ṣàlàyé fún ẹ. Kọ́kàn ẹ lè balẹ̀. Ìwọ ò ní dààmú mọ́.
Àmín.
Àwọn àlejòónú tó máa dààmú fún ẹ, wọ́n ti dúró ní sẹpẹsẹpẹ.
Okay.
Wọ́n lè jẹ́ mẹ́ta àbí kan jẹ́ méje.
Okay.
Wọn ò ní jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ ní dín.
Okay, sir.
Lójoojú Friday àti Monday yẹn, wọ́n á wọnú báǹkì kan lọ. Wọ́n á fill teller. Wọ́n kọ iye síbẹ̀. Wọ́n á ní kó sọ sákàǹtì títí ẹ̀. Ìwà á dẹ̀ máa gbà láti lákàǹtì ẹ̀. Owó di títí ẹ̀ nìyẹn. Àbí kò yé?
Ó yé mi, sir.
Owó yẹn di títí ẹ̀ nìyẹn.
So màá kàn dolówó ńlá.
Fa owó yẹn mọ́ra. O kó mọ́ra. Kó owó yẹn mọ́ra. Kó mọ́ra. Kó mọ́ra.
Ìwé lẹ́dàá mi o.
Láti lò fún handkerchief yẹn bó ṣe kò ṣe lò.
Okay, sir.
Ó lọ wáyé pé before 10 days, wà á ti rí ìyàtọ̀.
So that means pé in less than 10 days mo máa dolówó, sir.
Àfi tí kọ́bìrà kò bá sí mọ́ lóko. God of wealth.
Ó ní kó thank you so much, sir. So bàbá ó máa sọ mí dolówó, sir. Ah, ẹ wo, ẹ ṣé gan ni, sir. Thank you so much, sir.
Dhanyavad. Thank you. Thank you.
Thank you, sir. Ṣé mo get there, sir?
Yeah.
Yeah, all right, sir.
Okay.
Okay, sir. Ẹ ṣé gan ni, sir.
Ẹ ń bọ́ ló tún lọ?
Mo fẹ́ máa lọ ni, sir.
Ẹ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Kí ni mo ṣe, sir?
Ẹ ò ṣe nǹkan kan sórí ọkọ̀ yóò ti parí iṣẹ́ pẹ̀lú ẹ̀. After 10 days, tó bá máa padà wá kí mi, ọkọ̀ títí ẹ ló máa gbé wá. Bẹ́ẹ̀ni.
Are you serious, sir? Ah, ẹ wo nǹkan tẹ́ pé lẹ́ẹ̀kan yẹn, bá mi dúpẹ́ lọ́wọ́. Thank you so much, sir. Ẹ ṣé gan. Mi ò mọ̀ pé Ah, ẹ wo, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àti nǹkan tẹ́ pé lẹ́ẹ̀kan yẹn o.
Ó ti ń gbọ́, ó ti ń gbọ́.
Ẹ ṣé gan ni, sir. Thank you, sir. Yeah.
Ó lè máa lọ.
Okay, sir. Yeah, ẹ ṣé gan, sir. Yeah, thank you so much. Yeah, ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́, ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú. Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́, ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú. Ìkàlàyé tá ń gbé inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi ìmọ̀ wá ẹ̀dá o, ṣebí wá darí wòrò inú láyé wa o, ènìyàn ẹ fúnra o, ojú tutù owó nínú, ṣọ́ni bàrí ṣọ́ni bàrẹ́, trust no one. Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o.
Kó má gbàgbọ́ dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n lé.
Ẹ ti gbélé náà kò tí ì kún ìyá rìn lẹ́dà sí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo bá ìpínlẹ̀ tí kú ló jẹ́ kí n dà sí.
Tábà ní ẹtí tábà ní ẹgbọ́n mi ní ìsìn òun ọbẹ̀ lẹ́mọ̀ gbọ́ ẹnì fẹ́ ṣiṣẹ́ lójú ọjọ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti dé ògbó ní sanwó ògbó ní sanwó ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Ìyìn tí ẹgbẹ́ bínú mi tẹ́lẹ̀ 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 dépò pé òun ó bínú ọyẹ sáré lọ ní ìsìn torí tẹ́ bá sáré ṣiṣẹ́ dáadáa, tẹ́ bá ṣiṣẹ́ lójú ọjọ́, wọn ní fún yín lóúnjẹ o.
Ẹ má Ṣebí kí n lọ pọ̀ mí ni.
Wọn sì ní kọkà fún yín. Ẹ tètè kéde òun ọbẹ̀ lẹ́mọ̀ gbọ́, ẹ mọ̀ yọjú wo àwọn tí ń jẹ nínú ilé sọ́dà bẹ́ẹ̀ kọ̀dá ẹyẹ tètè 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 ẹgbẹ́sẹ̀ ńlẹ́ o.
Kí n sáré lọ àbí?
Ẹ tètè máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, èmi náà fẹ́ lọ kúlù bọ̀.
Ok.
Wọ́n wá túbọ̀ tán, ènìyàn ló burú jù.
Ọ̀rẹ́ mi, óyá, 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 wá mú tí. Ṣé bó ṣe ń gbóná yìí gangan ó yẹ kó wá mú? Ó ṣe ń kárí bọnú náà ni. Kí tí ẹ̀ ń ṣe pé o kàn ń kárí bọnú nìkan, ó tún ń sunkún ni. Adùnọlá, kí ló dé? Sórí nílé ayé tá wà yìí, nǹkan tí ẹ̀dá fi ń pìtàn láyé, inú ilé ayé yìí náà ló ti ń bá ní. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, wàá fi pìtàn ni, wàá fi pìtàn tó bá dọ̀la. Ó dá mi lójú pé láìpẹ́ láì jìnnà báyìí, ọmọ máa yí ẹ ká báyìí ni tó máa máa ṣe mọ́mì mọ́mì, gbogbo ìdojúkọ yìí ó máa di ohun àfisẹ́yìn ni. Adùnọlá, jọ̀ọ́.
Ṣé o bóyá ọ̀rọ̀ ọmọ nìkan ló bá mi ni? Owó náà wò mí. Ọmọ ọdún mélòó ni mí? Gbogbo plan mi láti lọ sí yunifásitì mi lọ. Mo tún wá ní òkè kí n tó máa rí kí n gbé wọn sáwọn òbí mi lẹ́nu. Èèyàn kan tí mo fẹ́ kò sí pẹ̀lú mi tí bá máa pè. A ní iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Mo pè aago ẹ̀, mo pè é pé kò gbé kọ́. I'm tired.
Ti tó, wo, má jẹ́ kó sú
I'm tired, I'm tired.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ kó sú ẹ. Wo sórí, tó bá pe gbogbo àwọn tó wà níbi gíga lénìí, gbogbo wọn ló ní story tiwọn o. Tó bá dọ́rọ̀ kalẹ̀ báyìí, wo ìwọ gan wà ní ẹ̀ẹ́n. Sórí, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, wàá fi gbogbo ọ̀rọ̀ yìí, wàá fi pìtàn bó bá dọ̀la ni. Ìwọ má worry, wàá fi pìtàn ni, wàá tún fi máa encourage àwọn èèyàn nǹkan tó bá wà nínú situation yẹn. Ha, jọ̀ọ́, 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 ah, but òun gan ò try. Ó ti tó. Ó dáa, ṣó fẹ́ kémi náà máa sunkún báyìí ni? Àwọn tí ẹ̀ òyà òyà òyà, bó ṣe ń gbóná yìí ni kò wá mú.
Owó tí kan ló bá mi. Owó tí kan ló bá mi.
Adùnọlá, ó dáa, mo máa pe ọkọ ẹ̀ báyìí. Mo ṣàrí sí gbogbo ilé.
Dákun má gbàgbọ́ dé o, ìwé lẹ́dàá mi o. Dákun má gbàgbọ́ dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n.
Tó, ah, wọn máa gbé call. Máa send one message ni. Àwọn gan ò try, wọn ò try now. Ha.
Wọ́n ń wá túbọ̀ tán, ènìyàn ló burú jù. Ẹ̀dá ń gbénú òkùnkùn kò fúnra. Ẹ̀dá ń rìn lókùnkùn kò fúnra. Jẹ́ráyé o. Kò máa mọ̀ o, kò máa mọ̀ o, pé ká ló ń bá ṣe pọ̀. Kò máa mọ̀ o, ẹ̀ráyé pé ká ló ń bá ṣe pọ̀. Ọlọ́run wá gbà mí o. Ìwọ orí mi o, dákun má gbàgbọ́ dé o. Ìwé lẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ.
Ṣọ́ni bàrẹ̀, ṣọ́ni bàrẹ̀, inú ẹ̀dá jò. Màrìwò tó ń fi gbàgò ṣẹ̀sín, kó rántí pòun náà ń bọ̀ wá di gbàgò láàrílẹ̀. Ohun tó bá lọ ń padà bọ̀ o. Ìgbàlà ní ayé ò lọ títí, ìgbàlà ní wọ́n ti ọ̀la màmá bá ní láyé jẹ́. Màrìwò ọ̀pẹ ọba ti dojú ọ̀run, àsìkò ló ń sọ wọ́n ní gbàgbó. Imú níka kòkòrò àṣebí, ìwọ ló yẹ ká sá fún ó ta dẹ̀ ń súnmọ́. Alẹ́ ní tó yẹ kó sá fún ó kẹ́ra kíyèsí o.
Bá ti wá ṣiṣẹ́ yẹn tó ti ń làágùn, wàá yọ handkerchief jáde lápò ẹ̀, kó máa fi nu oògùn yẹn, kó máa fi nu oògùn yẹn, kó dẹ̀ máa tọ́jú ẹ̀ sápò. Wá gbọ́ ọ, ní déédéé aago 1 ọ̀sán Monday àti Friday tó máa wọnú àkáǹtì, rí ipò wà lórí ìjókòó ni o. Ibikíbi tó o bá wà, rí ipò wà lórí ìjókòó ni o.
Ó ní tó bá ti di 1 p.m. pé ó máa wọlé, pàlà tí máa wọlé. Aago kan tètè lu. Eh? 1 p.m. This is 2 minutes to 1. Okay.
Alert yẹn ò gbọ́dọ̀ dún kó wà lórí ìdúró o. Owó ò gbọ́dọ̀ wọ àkáǹtì ẹ̀ kó bá ẹ lórí ìdúró o. Tó bá ti bá ẹ lórí ìdúró, nǹkan yan nìyẹn o.
Kí ló lè ń pè mí fún báyìí? Kí ló ń pè mí fún? Ṣé tẹ̀ báyìí lọ ẹ̀kọ́ máa pè mí ni? Ah! Mo èèyàn expect ni o lọ ń pè yàn. Ṣé irú time báyìí ló máa ń pè yàn ni? Ẹ tẹ̀ máa study mood èèyàn. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí now? Ah! Tó bá ti pè yàn bí ẹ̀mí lọ́kàn tó bá ti pick call, wà á dẹ̀ stop láti máa pè. Wọ́n tiẹ̀ ní mánà bọ́ ṣe ń pè yàn. Hey, 1 to 1, 1 minute to 1, 1 minute to 1, 1 minute to 1, yes, 1 minute to 1. Àwọn láti fẹ́ wọlé o, láti fẹ́ wọlé o, ká láti wọlé o, ká láti wọlé o. Ó wọlé o, ó wọlé o. Kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ilé? Mo ń expect láti mo send message wèrè sí mi. Why you not coming to my friend's place again? And what you are doing is unfair. Unfair kill you there. Ó dàpọ̀ ti wọlé o, ó dàpọ̀ òun ló wọlé yìí o. Ó wọlé o.
Tó o bá ti wọnú àkáǹtì ẹ, má yọ̀ o, má dunnú o.
Dèjì, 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 má rẹ̀ rẹ̀, ò gbúdọ̀ dunnú. Uncle ti sọ pé ò gbọ́dọ̀ dunnú, má ò gbúdọ̀ dunnú, ò gbúdọ̀ dunnú, Dèjì, ò gbúdọ̀ dunnú, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, tí ẹni bá dùn yẹn máa ń pa mọ́ra ni.
Tara ṣàṣà kó o lọ sọ́dọ̀ ọmọbìnrin tí a lò yìí.
Uncle Dèjì, báwo lẹ ṣe wá rìn? Kí ló ṣẹlẹ̀? Ìyàwó yín ó lóun ti pè yín títí tí ẹ gbé call. Èmi gan-an, ìgbà tí ẹ pé mi lè dá fílẹ̀ sílé, mo tún pè yín, mo tún send message, ẹ gbé call, ẹ reply message mi.
Kó o banújẹ́ fún, kó o soríṣiríṣi ọ̀rọ̀ báyé ẹ ṣe polúkúrú muṣu tí nǹkan ò lọ déédéé fún ẹ. Bó o bá lè sunkún, sunkún.
I'm so sorry. Má bínú sí mi.
Òkùnkùn mi kàn má bínú o. Torí
Òkùnkùn ní rírù tèmi. Ìyàwó mi náà dẹ̀ understand condition mi, wọ́n ló understand. Ah. Ṣebí kọ́lọ̀ má jẹ́ kí nǹkan tí a rò kó belé tá à ń rò jẹ́ ni. Ó ní rírù tèmi o. Ìyàwó mi, má bínú sí mi. Ó ṣàmọ̀ condition mi. Ó mọ̀ ń pààrọ̀ mọ́tò mi now. I told you about my car.
Tó ní ó bàjẹ́.
Ah. Ṣé bí mo rò bí ó kọ̀ bàjẹ́ lásán pé bóyá pé minor fault ni. Àṣìṣe ara ẹ̀ pọ̀. Ẹni bílì pé odidi engine báyìí ló knock. Ok, ǹjẹ́ kí ni mo wá fẹ́ ṣe sí i? Mi ṣáà ní máa fi ẹsẹ̀ rìn pé báwo ni Ẹ ṣe máa bá mi ṣe mọ́tò yìí o. Ah, mo bá béèrè pé èló ni price engine, ẹ bá mi gbé engine mi sí. Nígbà tó dárúkọ price engine fún mi báyìí pé, ah, ibo ni mo ti fẹ́ rádúró owó yìí? Mo bí wọ́n, mo ní ṣé mo lè ra half engine? Wọ́n ní mo lè ra half engine. Mo bá ní òkè owó rẹ̀, ẹ bá mi ra half engine sí. Wọ́n tún mọ́tò ṣe ń tòótọ́, wọ́n tún ṣe. Nígbà tó dẹ̀ dìgbà tó di kí wọ́n gbé mọ́tò wá bá mi, àtẹ tó ń gbé mọ́tò bọ̀ àti mọ́tò, bó ṣe bá gbà rójò lọ nìyẹn.
Ah, Ọlọ́run, Ọlọ́run. Ah.
Ṣé ti fáyé ń ṣe mí báyìí? Ṣé rí pé nǹkan wà lọ́rọ̀ mi? Ìjọ òní yá ìyàwó mi ṣe kú náà? Àwọn ọmọ tó tún yẹ kó jákọ̀ bí mi, àwọn ìbejì tó yẹ kí n máa wò lójú àwọn yẹn náà tún kú.
Ẹ ṣe sùúrù, ẹ
Tí mọ́tò náà tún ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ kàn ń dé bá mi ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, tó ti pé bí ẹ̀kọ́ mi ti bọ̀rọ̀ mi.
Uncle Deji, take it easy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, níjọ́ kò lè tí jẹun látàárọ̀ báyìí. Ọ̀rẹ́ mi, ìjọba mi wọ kíchìn bí àti ẹ̀rí nǹkan kan bá mi sè wá ó.
Ó dáa. Ìwé ṣáà take it easy, ẹ jọ̀ọ́.
Ṣọ́rọ̀ jẹ́ lélẹ̀.
Kò wá ní kó ṣàdúrà fún ẹ. Tó bá ti wá ṣàdúrà fún ẹ, dì í mọ́ ìfẹ́ràn sí.
Ó máa dáa. Ó máa dáa.
Ìyàwó mi kò dáa ní o, kò dáa ní o.
Ó máa dáa.
Àdúrà lọ̀rọ̀ mi fẹ́ o, àdúrà lọ̀rọ̀ mi gbà o. Ìyàwó mi, gbàdúrà fún mi kọ́rọ̀ mi dayọ̀ o.
Ah,
Gbàdúrà fún mi kọ́rọ̀ mi já síre o.
gbogbo nǹkan tó bá dáwọ́lé, ó máa máa yọrí sí rere ni.
Àmì kò yọrí sí rere ni o, torí mi ò rí báyìí tẹ́lẹ̀ o. Báyìí kọ́ ni mo ṣe rí tẹ́lẹ̀ o.
Mo mọ̀.
Ìyàwó mi, àdúrà yẹn náà ni mo fẹ́. Àdúrà ni mo fẹ́ kó ṣàdúrà fún mi kọ́rọ̀ mi já sáyọ̀, kọ́rọ̀ mi já sí rere.
Ah,
Ẹ kí n máa rí bàjẹ́, kí n máa rọ́nà gbégbá, kí n rówó ló, kí n rówó ná.
wà lówó lọ́wọ́.
Àmín.
Ó ní lówó lọ́rùn.
Àmín.
Ah, wàhálà.
Àmín.
Ó ní lábí táyà mọ́tò.
Àmín.
Tó bá wá kú òun bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní máa lọ́wọ́ lọ, máa dunnú, owó di nínà fún ẹ. Gbọ́ mi dáadáa, wàá rí i pé ọmọbìnrin yóò kó lákàtà ẹ o. Nígbàkúùgbà, lóòrèkóòrè, kò gbọdọ̀ kó lákàtà ẹ. Tọmọbìnrin bá fi lè kó lákàtà ẹ, tó bá fi lè kó lákàtà ẹ, ajé ṣí lọ lọ́dọ̀ ẹ nìyẹn.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú. Ìkàlàyé tá ń gbé inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi ìmọ̀ wá ẹ̀dá o, ṣebí wá darí wùrù inú láyé wa o, ènìyàn ẹ fura o, ojú tutù owó nínú, ṣọ́ni bari ṣọ́ni bàrẹ̀, trust no one. Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́